Àìrọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀ a lè ṣe sí wa. Let's do it to you, àbí?
Ọmọbìnrin yìí yóò báwo ló ṣe wá gbà bíbá yìí?
Lucy! Lucy! Níbo ló ń lọ? Lucy!
Ẹ fi ní sùúrù lẹ̀, ẹ jẹ́ kó máa ṣe fàájì ẹ̀ tí mo kò ní fàájì, ó ṣe fàájì tiẹ̀, ó dẹ̀ tún lékè lọ́wọ́ èké àdúgbò ni. Ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ mọ́ ni? Mo ní kẹ́ má máa ṣe báyìí, kò dáa. Ẹ filẹ̀ ní fàájì lè ṣe fàájì.
Àní ó jẹ́ tara ṣẹṣẹ kó mèrè kó lọ sọ fún everybody pé a ní corporate pictures gbèrèdè. Ṣáìtà àlè. Ojú bá torí ṣe bóyá kẹ́nu kó dákẹ́, ìyẹn kì í ṣe ti ya ilé ọ̀kan. Wọ́tọ̀wọ́tọ̀ dé bring money fáwọn kan. Wọ́tọ̀wọ́tọ̀ máa kó yàjẹ́ ẹlòmíràn. Wọ́tọ̀wọ́tọ̀ dé bring money fáwọn kan. Wọ́tọ̀wọ́tọ̀ máa kó yàjẹ́ ẹlòmíràn. Ìyá ilé ọ̀kan ọ̀kan. Ìyá ilé ọ̀kan ọ̀kan. Ìyá ilé ọ̀kan ọ̀kan. Ẹ̀ sì rọra ṣe. Ìyá ilé ọ̀kan ọ̀kan. Ìyá ilé ọ̀kan ọ̀kan. Ìyá ilé ọ̀kan ọ̀kan. Yéko ẹ̀ sì rọra ṣe. Mo lè gùn yí, mo lè gùn yẹn. Mo lè sọ yí, mo lè sọ yẹn. Àní mo lè gùn yí, mo lè gùn yẹn. Mo lè sọ yí, mo lè sọ yẹn. Àní mo lè gùn yí, mo lè gùn yẹn. Mo lè sọ yí, mo lè sọ yẹn. Sẹ́ sẹ́ sẹ́. Àní mo lè gùn yí, mo lè gùn yẹn. Sẹ́. Mo lè sọ yí, mo lè sọ yẹn. Ayé kò tọ́wọ́ lẹ́nu.
Hello? Mo sọ pé ìyá yẹn gun àkàbà. So, ìyá yẹn wà lójú window báyìí. Ah, ọmọ wèrè nìyá yìí o, seriously. So Dọlápọ̀ jẹ́ 10,000 nìyẹn. Wèrè nìyá yẹn gájà.
Ẹ máa rọ́jú náà.
Agbára!
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ṣé ṣì ń feel pain ni? Ó yẹ kó ti máa relieve yín náà. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ kọ̀ rọra gbélé báyìí. Jẹ́ n bá yín bọ̀.
Díẹ̀ díẹ̀ jàre.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Eléyìí nǹkan ṣó ti relieve yín?
Yé yé.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Bó yẹ kó ti lè relieve yín náà. Ibi ńkọ́?
Ah ah.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ máa rọ́jú ni.
Oh.
Àǹtí Nùsì.
Ó dùn mí jàre, ó dùn mí jọ.
Ẹ pẹ̀lẹ́, ẹ máa rọ́jú ni. Ẹ wo ibi tí èké bá yín dé. Kẹ má lè jókòó jẹ́ síbì kan.
Èmi èkì. Ah ah.
Ṣé mo ṣèké ni? Ṣé bí mo kàn ní kí n experiment àwọn tó máa ń kun lé bíi 20, 30 story yẹn. Ah, mo wá ń wò pé báwo ni wọ́n ṣe máa ń ṣe tó yòó kí n kọ́ wọn lójú. And then àwọn kan máa wà nísàlẹ̀, àwọn kan máa wà lókè. Àwọn àgbọ̀, "Give me brush, give me paint, give me plastic, give me this." Wọ́n á wò ó pé ah, ńjọ̀kan ńjọ̀kan èmi náà máa try kínní wò. That's all.
Lẹ bá gún òkè.
Fẹ́ wo bóyá òyì máa kọ́ mi lójú àbóyè ò ní kọ́ mi lójú.
Àfi bíi pé mi ìgbọ́ rí. Ẹ wo mi kúrò nínú èèyàn tẹ̀lé máa parọ́ fún. Àmọ̀ yín, ẹ̀yin náà dẹ̀ mọ̀ra yín. Mo bá yín dúpẹ́ pé dislocation lásán ni. Ká ní fracture ni, ó máa le ju báyìí lọ.
Ọlọ́run ní jó.
Ẹ stop èké ṣíṣe.
Èké bí báwo?
A kún bá yín sọ.
Àbí mo ti ṣèké ni?
A kún sọ tiwa.
Rótìmí. Rótìmí.
Ah, ẹ káàbọ̀, Daddy.
What's wrong with you? Orí ìjókòó yìí ni mo fi ẹ́ sí láàárọ̀ kí n tó jáde. Ibẹ̀ náà mo ti báyìí. Kí ló ṣẹlẹ̀? O ò lọ síbi iṣẹ́ ni?
Daddy, mo ti lọ ibi iṣẹ́ tẹ́lẹ̀. Ọ̀gá mi sọ pé kí n lọ gẹrun fún customer kan ní Island. Pé Brandy lórúkọ ẹ̀. Nígbà tí mo débẹ̀, kì í kàn pé Brandy náà jáde kí n gẹ nǹkan tí máa gẹ, kí n máa padà sí ṣọ́ọ̀bù. Wọ́n bá mú ajá wá pé ajá ni Brandy, kí mi máa gẹrun fún ajá. Báwo mi máa máa gẹrun fájá náà? Èmi fine boy, èmi Èmi ò ṣiṣẹ́ yẹn mọ́.
Rotimi, shut up, shut up. Shut up! What's wrong with you? O ò lè gẹrun fájá. Ajá tí olówó ẹ̀ máa múlẹ̀ tó máa kó irun ara ẹ̀ kúrò, tó kàn máa kó irun ara ẹ̀ tó máa gbowó ẹ̀. Mo bọ̀, mo bọ̀, mo bọ̀, mo bọ̀. Mo ní mo bọ̀, má kí mi. Tó máa kó irun ara ajá kúrò ló gẹrun fájá. Mechanic ló kọ́ ló fẹ́ ṣe. O láṣọ ẹ̀ máa máa dọ̀tí. Àbí? Ó tún yá. O lábẹ́rẹ́ máa máa gún ẹ lọ́wọ́ nídìí iṣẹ́ tailor. Fún carpentry, onítọ̀ bá gòkèlé oní òyì máa máa kọ́ ẹ. Then what do you want to do? Kí ló fẹ́ ṣe fúnlẹ̀ ayé?
Ẹ wo bàbá Rótìmí. Ah, yéyé wo, wàhálà yìí ti pọ̀ ju o. Orí ló mọ ṣàṣe làkẹ́. Ah, ohun tó ọmọ máa jẹ́ láyé, Ọlọ́run ti mọ̀ kó tó wá sílé ayé. Ó dẹ̀ máa ó máa là, ó máa lù, ó dẹ̀ máa ṣoríire lágbára ẹlẹ́dàá mi báyìí. Ojú ò ní tì mí lórí ẹ̀. Ọlọ́run á bá mi iṣẹ́ tó máa ṣe tí ò ní làálàágùn, tí ò ní rí wàhálà, tó dẹ̀ máa rówó tó dáǹdì ẹ̀, Ọlọ́run á pèsè ẹ̀. Ẹ fọmọ lọ́kàn balẹ̀ fún mi o, mélòó mo bí?
Ṣé o tó fẹ́ sọ?
Èmi mo mọ tójú mi rí nígbà tí mo bí o. Èmi mo mọ.
No, ṣé o tó fẹ́ sọ nìyẹn?
Gbogbo gbẹdẹ mọ máa ṣe gbogbogbò mọmọ èèyàn tí yóò máa fọwọ́ tó lé mọ́mọ́ jù, èèyàn máa lé díẹ̀, èèyàn máa dẹ̀ díẹ̀ ni. Tí wọ́n ti fọwọ́ tó lé mọ́mọ́ jù, ọlọ́mọ ìkí orí regret ẹ o.
Tájá bá bù mí jẹ.
Ẹ rabies nìyẹn, ọlọ́mọ ìjà dáràn.
Olúwẹ̀ ní rabies.
Wo ọkọ mi, mo fẹ́ rú àmàlà bá fà báwo ni àmàlà?
Màá jẹ àmàlà.
Ó lọ. Bàbá Rótìmí, ṣàmàlà lọ.
No, it's okay. Don't worry. Don't worry.
Every time, every time, every time, every time, every time.
Ilé ìwé èkó.
Every time.
Padà ló kò lè báyìí fún mi. Èmi mọ ohun tójú mi rí. Ṣáṣe báyìí, èmi mo ní ọkọ mi kò sí nǹkan tó máa ṣe. Ṣé o fẹ́ bábà mọ̀?
Mi ì ṣe bábà mọ́.
O ò ṣe bábà mọ̀. Ní tó bá tún fẹ́ ṣe, kílẹ̀ tó mọ tún rò àtúngbé ìgbésẹ̀ lórí ẹ̀. Títí tá a máa fi já sójú ọ̀nà gangan, Ọlọ́run á fún wa mọ̀. Àwọn ọmọ tó ṣe lẹ́nu ṣe lọ́tún. Bàbá Rótìmí, má ṣe má tún yẹ o.
Ẹ má jẹ́ kán stress yín o, wọ́n á máa stress life èèyàn ni, máa drain èèyàn yẹn. Don't understand, ń gẹrun fájá. Ń gbìyànjú àwọn wà bọ́ lẹ́nu mi kí n gẹ kó lọ bù mí jẹ. Ó dáa.
Tókẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló tó kaṣọ mi? Ọ̀dọ́ fàṣọ mi dájà rẹ̀, ẹ fàṣọ mi jà rẹ̀.
Ní sùúrù, ṣaṣọ ìdúró dúró jọ.
Kò tí máa fara balẹ̀, kí ló ṣe é? Ọ̀gá, aṣọ mi lélẹ́yìí, Tèmi lélẹ́yìí.
Aṣọ tèmi, ṣe bí aṣọ tábìlì mi bá mi fọ sórí wáyà lélẹ̀, àti wípé ṣe bá aṣọ carnival lélẹ̀. Báwo ṣé wọ́n nìkan ló ní ni?
Ọ̀gá, aṣọ mi lélẹ́yìí.
Kí ló máa ṣe náà?
Aṣọ mi lélẹ́yìí. Olè ní ẹ, olè ní ẹ, olè.
Kí ló máa ṣe náà?
Olè Aṣọ mi. Aṣọ mi, olè.
Kí ló pariwo? Kí ló dé? Kí ló pariwo? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Aṣọ mi ní nà. Kí ló dé náà? Ṣé ẹ̀yin nìkan lẹ wà nínú ilé ni? Ẹ dẹ̀ jẹ́ kí ó dá neighbor ní rest of mind. Kí ló dé gan pàápàá? Lójoojúmọ́ ṣáàriwo ìjà. Ó dà, kí ló ṣẹlẹ̀ báyìí?
Ṣe bí tèmi ni, aṣọ tèmi ni, ó dẹ̀ láṣọ tòun ni.
Ẹ má dá lóhùn o, aṣọ mi, aṣọ tó mú lọ́wọ́ yẹn, olè burúkú.
Aṣọ náà wà. Tókẹ́, Bídèmí ló laṣọ yìí.
Báwo lẹ̀yin ṣe mọ̀?
Ẹ ara àwọn ẹ̀bùn tọ́lọ́run kúkú fún wa ni. Ó fáwọ̀ èèyàn, ó fẹ́ràn kó gan pàápàá. For example, tí ewúrẹ́ bá sọmọ nù tó ń wá ọmọ ẹ̀ sórí agbègbè ibi tó wà yẹn, ó máa tọ̀ yíká bẹ̀, á tún wá lọ fi ara nu gbogbo igi tó bá wà ń bẹ̀. Sórí tọ́mọ yẹn bá ti dé bẹ̀ báyìí, tó bá ti báyìí, ah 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 ah, á ti mọ̀ pé òórùn ara ìyá òun lélẹ̀. Á dẹ̀ pariwo mẹ́ẹ̀mẹ́ẹ̀mẹ́, ìyá ẹ̀ náà á jáde sí i ló bá tán.
Lọ́rọ̀ kan báyìí, ẹ̀yin ṣáà ti dìye ewúrẹ́, pé ṣe máa dá gbogbo nǹkan papọ̀ nìyẹn. Ẹ pẹ̀lẹ́ o, iye ewúrẹ́.
Ìyálé ọkọ, ẹ̀yin tún báàgì o. Lọ́rọ̀ kan ṣá, mo ní body odor àbí?
Kò gún ṣe pé ó ní body odor, ara àwọn ẹ̀bùn tọ́lọ́run fún wa ni. Ṣó o rí tí ènìyàn bá fọ́ lójú, ó ní àǹfààní láti fi mú gbóòórùn alábàágbé ẹ̀, bójọ́kùnrin ni àbóbìnrin.
Ọlọ́run ò ní jẹ́ kí mi fọ́ lójú, àbí ò lẹ̀bùn sọnù. Ẹ ṣáà bá mi gbáṣọ mi dábẹ́.
Ó rí bó ṣe rí. Ìwọ Ọlọ́run, Ọlọ́run máa ṣàánú mi nínú ilé yìí. Ṣé tí mi bá tètè jáde sáwọn ọmọ yìí sí, ṣé wọn ní nọra wọn fọ́ lórí? Tó bá dẹ̀ máa sọ̀rọ̀, wọn ní ìyáálé ọ̀kan ló máa rí gbogbo ẹ̀, ìyáálé ọ̀kan lọ́tún o, ìyáálé ọ̀kan ló sí o. Ṣe rí ń sìn? Ṣe rí pé èèyàn níyáálé ọ̀kan? Ṣe rí pé èèyàn níyáálé ọ̀kan o? Tó bá jáde ń sìn, wọ́n ti nọra wọn pa o, wọ́n tún ní kán wá kó wa, ó tún dọ̀rọ̀ tẹ̀sán. Ẹ máa ṣàánú wa nù ilé ìkẹ́ ẹ.
Oh my days. Adùnní, irú ijó wo ló ń jó yìí? Ṣé o mọ̀ pé òun mára lé ni? Oh yeah, no darling, no darling. Já máa wọ yàrá lọ straight up.
Ó rí pé ó rún múnú ilé yẹn ni. Ah, ah, mi ì lè wọnú ilé o. Ìwọ náà dẹ̀ ní á ní kó tán jẹ́ni tí mo sọ pé rárá, epo jòònù ẹ̀, ọ́ìlì ò dúró. Mi ì wọlé, orú yẹn ti pọ̀ jù.
Yes, that's my problem. Èmi ò ní strength àti máa fa gen àbí pé oil kan jò. Mo fẹ́ two plug, mo ń wá spanner and all of that. Mo yẹn sọ fún ẹ pé ká máa lọ sí hotel room mi. Hotel room mi wà ń bẹ, mo ti sanwó bí ọdún kan síbẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Let's go straight up there.
Ọlọ́run má jẹ́, ìran mi ò lọ sóòtẹ́ẹ̀rì, mi ì lọ.
Ah, problem tí máa ń ní pẹ̀lẹ́ yín ladies kankan nìyẹn. Ṣé lè máa ń feel pé tó bá ti rí yín ní hotel, wọ́n máa fojú ẹni tí ó wà responsible wò yín? No! Àwọn èèyàn pàtàkì máa ń lọ sí hotel. Yes, àwọn tó ń ṣiṣẹ́ tó ń fẹ́ distractions bóyá nílé or something, wọ́n á rent room, wọ́n á máa ṣiṣẹ́ wọn lọ pẹ̀lú full concentration.
Rótìmí, Rótìmí.
Àwọn olóṣó ló wà ń bẹ̀.
Olóṣó bíi ti báwo?
Rótìmí.
Ara mi ti wà lọ́nà.
Rótìmí, Rótìmí, bàbá wèrè ni ẹ. Wọ́n sọ bẹ́ẹ̀, o ní ìdá sísá, o ní ìdí. Wọ́n sọ bẹ́ẹ̀, mo dẹ̀ bá bẹ́ẹ̀. Jóná, tó fẹ́ sọ fún mi pé o mọ̀ pé girlfriend mi òun ni Àdùnní? Jọ sọ fún mi, o fẹ́ sọ fún mi pé o mọ̀ àbí? Tàdéjọ́ pé ra wa lọ́rẹ̀ẹ́ sórí burúkú tẹ́jọ́ ń ṣe kiri lélẹ́ àbí?
Àbí wèrè lélẹ̀ tá lọ rẹ̀ wèrè ara ẹ̀? Kí ló ń ṣe ẹ́? Yeah, kí ni problem ẹ? Mo rọ́ ọmọ, mo gbé súnmọ́ ọmọ, mo jẹṣẹ́ ọmọ, kí wà ní títí ẹ?
Bọ́ ó mọ̀ mí o. Jọ̀nà Rótìmí, sọ fún mi, ṣé ajá máa ń jẹ̀ fún ara wọn ni?
Wèrè ni bọ̀bọ̀ ẹ̀, tá lajá? Bàbá ẹ̀ nìkan lajá náà, ẹ̀mí ò ń ṣajá.
Bàbá tèmi lajá mi.
Hey! Hey! No, it's okay. Èmi ò bá tout jà. It's okay. No, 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 no.
Ọmọ máa bójú ẹ jẹ. Olórí burúkú lélẹ̀
It's okay. It's okay.
Máa kọ́ mi.
It's okay. Ó ti ya wèrè. Wọ́n fọ́ ọmọ ọba létí.
Ẹ dánrú ẹ̀ láṣà wò. Ó wọlé mi wá, ó gẹ̀ṣin wá kémi wọ́n lé. Ó yá, dìde náà tí wọ́n á fọ́ etí yẹn lẹ́ẹ̀kan sí. Ìyá mi. Má lọ fà mí láṣọ yàrá. Ẹ fẹ́ ṣe mí léṣe. Tún sọ̀rọ̀. Ẹ fẹ́ ṣe kábíyèsí àbá.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀lẹ́ CSO 1.
Yes. Bóyá kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Rótìmí ló lọ fọ́kọ́ yà lórí nítorí obìnrin.
Ń gbọ́, Rótìmí ò fọ́kọ̀yà lórí títorí obìnrin. Ọmọ ẹni ìbá máa jọ ní àbá máa yọ. Kí ló gbé tó ń gbìn? Ah, ìwà bàbá ẹ ó máa ń kó ẹ yọ o. Ṣọmọkẹ́ eléyìí ò kì í ṣe àkọ́kọ́ tó ti ń ṣe òṣì orí burúkú tó ń ṣe. Eléyìí ò ń ṣe àkọ́kọ́ pẹ̀lú ìranù tó ń bá káàkiri tó jẹ́ bàbá ẹ ni mò ń wò mọ́ ẹ lára. Mo gbé ìwọ lọ fọyàn lórí nítorí ọ̀rọ̀ obìnrin. Bó ṣe la nǹkan mọ́ lórí torí ẹ̀yẹn bá pín sí méjì tó múri lọlẹ̀ tó kú dànù. Ṣùgbọ́n pé oní murder case nìyẹn.
Ah, ó dákú bí ẹ̀mẹ́ta ló dákú, hospital ló wà báyìí tí ó ti lajú.
Kọ̀yà dákú.
Ló dákú ni.
Ó tó ṣé kò ikú.
Wọ́n ti ṣe ń rán orí ẹ̀ lọ́wọ́ báyìí.
Wọ́n rán orí kọ̀yà nítorí ọ̀rọ̀ obìnrin, ó fọ́ lórí. Bó ṣe fọ́gi mọ́ lórí yẹn kó kú straight. Ṣùgbọ́n pé oní murder case nìyẹn. Ó lọ prison. At the end of the day, ọmọ obìnrin ti bí ó máa padà lọ́kọ mi. Tó bá ló máa fẹ́, ó lè má fẹ́ because ìwà wà lẹ́wọ̀n, wà á dẹ̀ lọ fọ́kọ mi. Ṣọ́ra yẹ ta ló wá yé asán náà ẹ̀yin méjèèjì? Ẹ̀ ń bẹ́ lẹ́yà kiri, ẹ̀ ń bóṣì káàkiri. Tí ò bá jẹ́ ti bàbá ẹ̀, tí ò bá jẹ́ ti bàbá ẹ̀, ISSO, Chief Security Officer in the community.
Wọ́n dẹ̀ ń bá ẹ sọ̀rọ̀ bó ṣe dúró ṣá.
Etí ẹ̀ di kúnlẹ̀ ayé. O tún fẹ́ kúnlẹ̀ àbí.
Wọ́n á fọ́ mi létí mọ́ ilé daddy mi.
Ikú ò lọ́gbọ́n.
Sà.
Ikú ò lọ́gbọ́n. Filẹ̀ ẹ má nà. N bá bá ẹ tán, màá bá ẹ ràn báyìí. Kó o tó ṣẹ́jú pé o ti land sí court. Kó o tó fura, wọ́n ti dájọ́ kú fún ẹ. Màá tún witness against ẹ ní court. Bí ẹ dàrú, ó ń jà nítorí obìnrin, idiot. Bàbá tó bí ẹ lọ́mọ ni mo fún níyì. Bí bẹ́ẹ̀ kọ́, end ẹ àsìkò tí bá wáyé rè. Ikú ò kọ́gbọ́n.
Bàbá tó àlè.
Ẹ filẹ̀ ara tí màá fi dá irin tí màá fi rọ ẹ̀gbọ́n ẹ bá ké. Ikú àbí ẹ̀wọ̀n ló yẹ kọ́rọ̀ ẹ já sí. Títorí pé bàbá ẹ̀ níwà tó dáa, òun ni mo ṣe máa temper justice with mercy lé lórí. Ẹ̀yin máa lọ lé, ẹ filẹ̀ fún mi.
Tó àlè. Tó àlè. Ọ̀gá ti wá.
Kò sọ̀rọ̀ mọ́ lẹ́yìn.
Bàbá ti wá. Ọlá bàbá ló jẹ́ wo wàá rí mi àti ẹ̀. Ẹ já lọ.
Ẹ daddy, òun ló kọ́kọ́ fọ́ mi létí. Ẹ jọ̀ọ́, òun ló kọ́kọ́ fọ́ mi. Mi mọ̀mọ́ sá, mi mọ̀mọ́.
Ọ̀yá, màmá.
Wálé, wá wá wá. Ah ah.
Ẹ káàsán ma.
Kásán, ẹ̀ka ẹ̀ka kúnlẹ̀. Ah, bàtà Johnson ló wọ̀ yìí náà.
Ọ̀hún. Ọ̀hún.
Ah ah, ó dẹ̀ ní ah ah, Wálé, mo mọ̀ ẹ́ náà, wọ́n tó yẹ pé bedroom slippers ló máa ń wọ̀ kiri. Ẹ bàtà Johnson lélẹ̀ náà.
Èmi.
Ẹ bàtà Johnson lélẹ̀. Bọ́nà bàtà Johnson ni. Mo da ẹ bàtà Johnson ò rí kó jẹ lẹ́gbẹ̀ẹ́ ni.
Bàtà ẹgbẹ́ ẹ̀ tó
Ìyá ilé ọkọ ọ̀kan, ìyá ilé ọkọ ọ̀kan, ìyá ilé ọkọ
Yé olùṣèlú burúkú lọmọ yìí. Yé yé, wọ́n mi gbálẹ̀.
Ó ṣe rí asadi.
Ah, olórí burúkú ọmọ Wálé yìí ni o.
Wálé.
Ẹ Wálé neighbor wa tó máa ń gbá geography ẹsẹ̀ rìn títì.
Ẹ kí lẹ papọ̀ tó fi rán ẹ dànù?
Mo rí pé bàtà Johnson lẹ́sẹ̀ ẹ̀ ni. Mo dẹ̀ ní àwálé, bàtà Johnson ló wọ̀ yìí. Bọ́ọ̀lẹ̀ kí n kó pamọ́ fún Johnson.
Torí Johnson náà struggle ní má wọ bàtà ìjà. Ó tọ́ o, bó ṣe wọ ọmọ mi lọ́wọ́ nìyẹn.
O lè ṣe, o lè change bàtà Johnson, ó wá jẹ́ tiẹ̀.
Ẹ Johnson náà struggle ni, mi fẹ́ kó tètè já ni, òun náà lówó lọ́wọ́, torí ijọ́ tó máa rà gangan mo wà ń bẹ̀, díẹ̀díẹ̀ ló sanwó yẹn tán.
Ok, jẹ́ n sọ fún ẹ, gbogbo ohun tójú bá rí kọ́lẹ̀ ẹnu máa ń sọ, but ìwọ ò lè change. Bó ṣe máa bá kú nìyẹn bí aṣọ China. Ó ti yẹ ńgbà tó rí bàtà Johnson, kí ni tiẹ̀? O mọ bó ṣe ń ṣe láàrin ara wọn, o dẹ̀ o wá fẹ́ gba bàtà lẹ́sẹ̀, àbí? Mo rò pé gbà yẹn lọ mọ́rọ́ ẹ lulẹ̀, o bá dànù. Ṣe mọ̀ pé gbà tó dá lápá ò tí ì pẹ́ tọ́n bá o jẹ́ lọ hospital kan lọ wò bóyá ló ti dáǹdì bó ṣe wà yẹn. Ó yẹ kò ì pẹ́ tó dá lápá, ó tún dáǹdì. Ọlọ́run á ṣàánú ẹnu rádaràda tó ń bá kiri. Ó lò sí lọmọ yẹn náà, kí ló tó fi rọ́ ẹ lulẹ̀ bẹ́ẹ̀ yẹn? Ṣé kò mọ̀ pé ó dàgbà ju òun lọ tó fi rọ́ ẹ dànù síbẹ̀ yẹn? Wo bí ọsàn torí gbajúmọ̀ tí ò bọ́lẹ̀, ẹyẹ oko máa fi jẹ ni. Mo ní kó ṣe tèmi, wàá máa gbádùn ni ibi tó fi ń rọ́ ẹ dànù sínú òkúta yìí. Ok, tàbí kí n gbé ẹ dìde, màá deliver message tán kí n tó tiẹ̀ ṣe fún ẹ, wàá lè mọ fálù mi. Irú ẹ náà mo sì ń wá lọ ẹ̀pọ̀ tí mò ń wá káàkiri community. Ìgbésí ayé àná yàtọ̀ sí tìsín. Ọdún orò wọ́n ti fẹ́ ṣe báyìí. Are you listening? As CSSO or SSOC, Chief Security Officer tí mo jẹ́, mo announce káàkiri láti sọ fún gbogbo yín pé ọdún orò tó fẹ́ ṣe yìí, ẹ má trespass o, kẹ́ ẹ má bá orò lọ o. Ẹni tó bá jẹ́ kórìí òun yìí máa yìn lẹ́sẹ̀. Ó yẹ ìwọ́dẹ̀ rè, ojú ń tó ẹ pọ̀. Gbogbo ohun tójú bá dẹ̀ rí kọ́ lẹ́nu sọ. Wo style gèlè tó gẹ̀ sórí, ó ní láti jẹ́ pé ó máa máa yọjú lé káàkiri ni. Ó dẹ̀ mọ̀ pé obìnrin kò gbọ́dọ̀ róró, obìnrin bá fojú kan rò tí ẹ bàjẹ́ nìyẹn. Ó ti yẹ ìyẹn ni mò ń bá lọ káàkiri. Aṣọ ti dàwọ́nù síbí wáyé ẹ̀ lóde. Ṣọ́ra má rìn lásìkò tí òrò bá dé. Mi ní sọ pé mo mọ̀ ẹ́ rí.
Èmi gangan rò, èmi gangan náà ń pè lóró nu sí i. Ó rẹ̀ nu sí o. Tí ẹ̀dọ́ náà kùlù, ṣé ọkùnrin ló rò ní àbóbìnrin? Mélòó gangan ni wọ́n? Ah, ah, ṣé ó kúrú ni àbó ga?
Wèrè ò lè change, mo ti mọ̀ bẹ́ẹ̀. Listen, ìwọ fẹ́ mọ sexy orò, bóyá male ni àbí female? Male and female ni. O fẹ́ mọ iye wọn, wọ́n pọ̀, wọ́n kúnnú hall. Ó máa easy fúrò láti pàwọ̀ dànù tó ò lè gbọ́ràn. Ó ti yẹ orò ní ẹ lóòótọ́ náà ṣe rọ ẹ̀dá sínú ìdí ẹ̀ ti dá. Ìgbà wo ló fa pátá ó tún ti fìdí dá báyìí? Pẹ̀lẹ́, ṣáà kí n help ẹ. Come on, owó tó yẹ kó ti máa practice ti fẹ́ ìdí ọ̀rọ̀ ọ̀dọ́ bẹ́ẹ̀ wọ́n ṣe máa ń play òkè wo dàbẹ́ndà tí ẹ máa máa dé.
Má ṣe mí léṣe o, nǹkan ẹni má ṣe mí léṣe, má ṣe mí léṣe o.
Dọ̀sí nọ́mbà rí yé dọ̀sí. That's all right, mo jẹ́rìí ẹ̀.
Ojú bá ti rí ṣe bóyá kẹ́nu kó dákẹ́, ìyẹn kì í ṣe ti ya ilé ọ̀kan. Wótòwótò débi mọ̀ ní fáwọn kan. Wótòwótò máa kó yàjẹ́ ẹlòmíràn. Wótòwótò débi mọ̀ ní fáwọn kan. Wótòwótò máa kó yàjẹ́ ẹlòmíràn.
Ìyá ilé ọ̀kan ọ̀kan, ìyá ilé ọ̀kan ọ̀kan, ìyá ilé ọ̀kan ọ̀kan. Ẹ̀ sì rọra ṣe. Ìyá ilé ọ̀kan ọ̀kan, ìyá ilé ọ̀kan ọ̀kan, ìyá ilé ọ̀kan ọ̀kan. Yéko ẹ̀ sì rọra ṣe. Mo lè gùn yìí, mo lè gùn yẹn. Àkèlè fi ṣẹ́ nìkan. Mo lè sọ yìí, mo lè sọ yẹn. Ayé kò tán wọlé. Àní mo lè gùn yìí, mo lè gùn yẹn. Àkèlè fi ṣẹ́ nìkan. Mo lè sọ yìí, mo lè sọ yẹn. Ayé kò tán wọlé. Àní mo lè gùn yìí, mo lè gùn yẹn. Àkèlè fi ṣẹ́ nìkan. Mo lè sọ yìí, mo lè sọ yẹn. Ayé kò tán wọlé. Àní mo lè gùn yìí, mo lè gùn yẹn. Àkèlè fi ṣẹ́ nìkan. Mo lè sọ yìí, mo lè sọ yẹn.
Ayé kò tán wọlé nu.
Our new home. Oh. Finally, the good place. You all love it. Oh, sorry, my bad. My bad. See, our new home. Our new home.
Ẹ káàbọ̀, ẹ rọra mà, ẹ rọra sà. Ah, my beautiful children, you are welcome. Ah, my brother.
Say good afternoon.
You are welcome. Ah, ó ga o. Ah, ah. Eléyìí ò fi bẹ́ẹ̀ mọ́ra púpọ̀, eléyìí mọ́ra gan-an. Ah, handsome bọ̀bọ̀. Ah, ah. Kí wá ló dé tí eléyìí dúdú tí eléyìí pupa? Ah, ẹ wo madam, ẹ bímọ sígbà yìí ọ̀làjú o. Tó bá jẹ́ pé ayé ìgbà àwọn bàbá tiwa ni, ah, wọ́n á ti ní kó lọ ṣe falọ́mọ fáwọn méjèèjì.
Kí ló ń jẹ́ fàlọ́mọ?
Ìfalọ́mọ, ẹ mọ̀, ṣe rí láyé àtijọ́, Tá a bá ti bí dúdú kan, tá a bí pupa kan, tá a fẹ́ fi ọmọ kan, tá a fẹ́ máa fi gbowó lọ́wọ́ àwọn ọkọ wa nígbà ayé àwọn bàbá wa, ọlọ́gbọ́n tó máa ń dá sí. Iṣẹ́ náà máa kó gbogbo àwọn ọmọ yẹn báyìí wọ̀ ó di inú odò. Odò gidi ni o, kò ń ṣọ̀ṣà o. Ṣé ẹ rí tí wọ́n bá dà wọ́n sójú agbami báyìí, èyí tó jẹ́ ti brọ́dà mi, ó máa tẹ́wọ̀ ẹ̀ báyìí, wọ́n máa gbélé lọ́wọ́ ni pé gbà ọmọ rẹ̀. Ṣé wá rí èyí tí wọ́n dọ́gbọ́n sí, tẹ́fẹ́ sọ brọ́dà mi di ATM, tẹ́fẹ́ máa fi gbowó lọ́wọ́ ẹ̀ tẹ́fẹ́tẹ́fẹ́ báyìí, ó ń lòdò máa rú lọ, ìyẹn lọmọ àlè, odò á rú lọ ní tèfètèfè. Èyí tó jẹ́ ti brọ́dà mi á wálé.
Ṣe pé woman yìí, brain ò very developed dáadáa.
No, tí ni mò ń ṣe o.
Ó ní problem. Ẹ ní problem ma. Ṣé wọ́n sọ pé wọ́n máa lọ ju ọmọ sínú omi? What's the meaning of that?
Bẹ́ẹ̀ni.
What kind of archaic, barbaric idea is that?
Ah, àbáláyé ni.
Àbáláyé tó ọmọ tí ò bá mọ̀ wẹ̀, tí ó lè maintain balance, tó jọ ọmọ ọkọ tómi bá gbé lọ́sìn, ẹ lọ́mọ àlè ni.
Ah, kò ń ṣe bẹ́ẹ̀, irọ́ ni, irọ́ nìkan tẹ́ sọ yẹn. Ṣe nígbà ayé bàbá wa, wọn kì í mọ̀mú lòmù, nǹkan tó bá ti sọ báyìí bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ṣé rí tó bá jẹ́ ọmọ kan, omi ò lè gbé lọ kó má mọ̀ wẹ̀, olúwẹ̀rí á dá padà. Ṣé wá rí ìtọ́jú ọmọ àlè yẹn, kó jẹ́jà, kó máa tàpá, kó máa ṣẹ̀ṣẹ̀ báyìí, ó máa gbé lọ ní tèfètèfè.
She's supposed to be our neighbor.
Níbọ̀ níbọ̀ ni, ẹ káàbọ̀. Ẹ má bínú bọ́dà, ẹ̀yin tí yín ni mò ń ṣe, torí pé mo rí i pé elédè kan náà ni wá. Mi ò fẹ́ kó sọ yín di ATM kan máa gbá yín ni. Mi ò fẹ́ kẹ́ máa tọ́mọ lọ́mọ ni, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Kan tẹ́lẹ̀ ni. Ṣé ẹ ní iṣẹ́ ṣe ẹ níbi tẹ́ ń lọ?
Ẹ má bínú, mo níbi tí mò ń lọ, ẹ má bínú. Èmi náà tiẹ̀ ti fẹ́ máa lọ, máa padà. Mo fẹ́ kẹ́ torí pé ẹ̀ṣẹ̀ dé ni kẹ́ lọ wẹ̀, kẹ́ sùn díẹ̀, ilé àtúrà lágbára Ọlọ́run. Mo fẹ́ sáré lọ yá ìṣáná, ṣe ti gbọ́? Madam, ẹ jọ̀ọ́, àbí mo lè rí lọ́wọ́ yín?
Ṣé ìṣáná nìkan lẹ fẹ́?
Ah, ẹ ṣe jàre, ẹni yọ̀ fún yín ò ní gbé yín lọ́mọ lọ. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ lè fún mi ní Maggi bóyá bíi méjì àbí mẹ́ta. Ṣe wá tẹ bá wá fẹ́ bá mi kó tán, ẹ jọ̀ọ́, ẹ bá ń buyọ̀ díẹ̀ sí.
Ẹ fálùbọ́sà náà?
Ẹ tó bá wà.
Ẹ ṣe. Ṣebí ẹ sọ pé fẹ́ iyọ̀, ìṣáná?
Bẹ́ẹ̀ni.
Iyọ̀ tí bá rí Maggi kí n fi sí.
Ẹ dẹ̀ tún lè
Mo dẹ̀ lè fàlùbọ́sà sí. Màá tún bá yín fi òróró sí. Torí gbogbo ẹ̀ báyìí ojú kan ló wà.
Ẹ á fi ṣe concoction.
Ṣé mọ́lé balẹ̀?
Mo mọ́lé balẹ̀. Ah ah, ládùúgbò wa iná náà ń gbé.
Ibẹ̀ lẹ máa lọ báyìí sí. Tẹ́ bá débẹ̀, ẹ sọ pé àwọn new neighbor tán ṣẹ̀ṣẹ̀ dé, ẹrù wọn tán kó síbẹ̀, ẹ lọ kó. Inú ibẹ̀ ló wà, inú àròdàn tó wà mẹ́kẹ́ gbà ń bẹ̀.
Ah ah, madam, ẹ má bínú, tó bá yẹ pé gbogbo nǹkan tí mo sọ sílẹ̀ yìí ló ń bí yín nú. Mi ò mọ̀ pé mí sí wọn tòótọ́ ni. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ má bínú sí mi, ẹ má wọ̀rọ̀ ẹnu mi, ìwà mi ní kẹ́ wo. Ẹ jọ̀ọ́. Ah ah, èmi ẹ wá ní kí n lọ gbàrúdàn wa. Ah ah, àròdàn dúró àbí tìjókòó? Ah ah, ẹ wò ó.
Ẹ̀yin má worry tí yín, mo máa fún wọn lésì, máa fún yín lésì. Ẹni sọjọ́ ìbírí kò ṣọ̀kan lọ́wọ́. Ṣé mo.
Mo ṣàṣe kó wá bẹ́ mi pack everything, wá gba kí o tó bá ti jẹun ọjọ́.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Á fún
Ẹ dúró, ẹ ní sùúrù, ẹ wá náà mọ, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, mo máa fún yín, má kò sí pé máa fún yín.
Ah, wọ́n fún mi. Wọ́n lè máa fún mi.
Ṣé mo English ìṣáná? Kí ni ẹ mọ English ìṣáná?
Èwo làmọ̀ràn bí ní Ọ̀yọ́, èwo ní interview nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn?
Kì í ṣọ̀rọ̀ interview. Ok, nísìsiyìí, kí ló òyìnbó ẹ tún lẹ ẹ mo gbé sínú pé ẹ sọ pé ẹ need Maggi. Ẹ jọ, kí ló òyìnbó Maggi? Ẹ kí ló òyìnbó ah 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 tẹ wá ṣe yẹn, ó yá, kí ló òyìnbó ẹ? Ẹ rò pé ẹ̀yin nìkan lẹ lè frustrate yẹn.
Irú ọmọ wo lọmọ yìí? Ọmọ jí láàárọ̀ kùtùkùtù tí mo máa ń sọ fún pé the first thing tó gbọ́dọ̀ ṣe òun ni kó clean mọ́tò, kó clean ilé. Look at it.
Wọ́n ti mú wọn o! Wọ́n ti mú wọn o! Wọ́n ti mú wọn! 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 Má ṣe o, wọ́n ti mú wọn o! Wọ́n ti mú wọn o! Wọ́n ti mú wọn! Wọ́n ti mú wọn!
Ìyálé ọ̀kan.
Wọ́n ti mú wọn.
Ìyálé ọ̀kan.
Wọ́n ti mú wọn.
Ìyálé ọ̀kan. Kí la rí gbọ́? Kí ló ṣẹlẹ̀?
Ah! Wọ́n ti mú wọn lọ. Àwọn ẹṣin òkọ́kù yẹn. Àwọn ẹṣin òkọ́kù ló mú in lọ. Àwọn ẹṣin òkọ́kù ló mú ìyàrá tì mí lọ. Àwọn ẹṣin òkọ́kù ni.
Ìyálé ọ̀kan, ní sùúrù jàre, àwọn wo lẹṣin òkọ́kú?
Àwọn ọlọ́pàá olójú pípọ́n yẹn ni. Àwọn tójú wọn máa ń ràn yẹn. Àwọn tójú wọn máa ń ràn báyìí. Àwọn ọlọ́pàá olójú pípọ́n yẹn ni.
Kí ló ló ṣe? Kí ló ló ṣe?
Wọ́n ní ìyàrá tì mí jalè. Wọ́n ló jí fóònù. Ah, wọ́n ní ìyàrá tì mí jí fóònù. Ẹ́ ẹ́ ah, Ṣó lè ní Rótìmí? Mo gbé Rótìmí ń jalè. Bí Rótìmí ṣe dáa tó yẹn, as beautiful as she is, ṣó lè ní? Láti kékeré ni kinní màá ti wà lára ẹ̀.
Ọlọ́run mà dúpẹ́, Ọlọ́run mà ṣe èmi náà ni mo gbé fóònù sọ́wọ́ bí ẹni tẹ̀wé ọwọ́ yìí. Ọlọ́run ṣe, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo jẹun ọmọ, mo jẹun ọmọ, Ọlọ́run ṣe o.
Thank you, Lord.
Ọkọ mi, mo ṣe. Ọlọ́run á tún tiẹ̀ ṣe jù báyìí lọ.
Àmín.
Ibi tó ti mọ́wọ́ yẹn ò ní mú.
Àmín.
Owó yẹn máa máa pọ̀ sí ni o.
Amen.
Àlékún oore lọ́lọ́run máa bá mi ṣe fún ẹ.
Amen.
Láàárín àwọn ọ̀rẹ́, láàárín àwọn ẹgbẹ́ bọ́, mo máa tayọ báyìí, òkè báyìí ló máa wà, tó máa wọ̀ wọ́n sálẹ̀ báyìí.
Àmín o, àmín.
Lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá mi, ọmọ méjèèjì tó mú i lórúkọ Jésù. Ah! Ọ̀nà ẹ̀ máa máa là sí rere.
Àmín, àmín, àmín.
Tí má gbélé ìdọ́jà báyìí, má tẹ sórí igbá báyìí. Kí lẹ́lẹ́ fẹ́ rà?
Mọ́mí.
Kò sí ẹ wò ó lè lówó ẹmẹ́lẹ̀ ẹmẹ́lẹ̀ yìí má tẹ síbẹ̀ báyìí. Ẹ má kọlu fóònù o, ṣe bẹ́ẹ̀ ríran. Ṣe máa máa ṣe fún wọn nìyẹn.
Ẹ má jẹ́ káwọn ọmọ orógbé mọ́ yín lọ́wọ́.
Ẹ àwọn lè.
Mọ́mí.
Ah, ẹ káàbọ̀. Arótìmí, ẹ káàbọ̀.
Ta ló ní fóònù?
Ah, èmi ni mo jẹ́ wọ́n mọ̀.
But hustle mi ló pay, daddy.
Èmi ni mo jẹ́ wọ́n mọ̀.
Níbo ló ti rí fóònù yìí? Níbo ló ti rí fóònù yìí?
Nígbà ta lọ́jà, abirú béèrè wo lẹ́yìn náà ń béèrè báyìí lọ́wọ́ ọmọ?
Ah,
Ah!
Jẹ́ kó dá mi lóhùn.
ẹ don't worry, ẹ fi pop máa sílẹ̀.
Dá wọn.
Daddy, ṣé mo ilé ni wòlíì ò tí kì í níyì o. Ẹ lè máa fojú kéré mi nílé pé rotẹ ọjọ́ wo lábí lọ́jọ́ wo. Ṣùgbọ́n àwọn tèmi, àwọn family mi lórí Instagram, TikTok, Twitter, àwọn pé ẹ rotẹ ò kéré nù ayé.
Láyé kérékẹ̀, ọmọ tèmi ò lè kéré o.
Ah, rotẹ ò kéré nù ayé o. So influencer ni mi, nǹkan iṣẹ́ tí mo ń ṣe ni ó dẹ̀ já owó gan.
Ó mọ lọ́wọ́ gan, iṣẹ́ gidi ni. Àtọ̀ sáwọn bábà àbáwọn kápẹ́ńtà ká máa kọ́lé kiri, ká máa gòkè àjà.
Rótìmí,
Bàbá náà.
Yorùbá ní ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Láti kékeré ẹ báyìí láti rí ẹ tó dẹ̀ mọ orú ìdílé tó ti jáde. Iṣẹ́ wo gan-an ló ṣe? Ibo ló rìn sí tó fi nínú fóònù? Nítorí pé àwọn ọ̀gá mi nínú fóònù mílíọ̀nù mílíọ̀nù làwọn rà.
Ẹ Ọlọ́run dẹ̀ ṣe fọmọ tí yín náà ní ẹ̀rọ wọ́n rọ̀ sẹ́nu bá dé. Kò bá gbẹ líle dé.
Yo, what's up, beautiful people? Hello, InstaFam. Check this out. Read your phone, mama. Uh-huh. I just got my mom Samsung Fold. Open it, mama. Yep, you can see this. Mama's prayer got me going. You know, I'm gonna catch up with you guys later, right?
Ó dàbọ̀, ẹ ṣé o.
All right, all right, mommy.
Ẹ ṣé o.
Shut up! Gbẹ́rẹ́ sọ.
Ẹ fẹ́ finú gbé mi ní kí ló dé?
Dúró, ọmọ ẹ ò ṣàgbàfọ̀, òun kaṣọ wálé, ẹrú ju ilé.
Irọ́ ọ̀rọ̀ tọrọ ọmọ tèmi ò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ó níṣẹ́ tó ń ṣe, influencer ló pera ẹ̀. Ó níṣẹ́ tó ń ṣe, influencer ní lórí social media. Mo ṣàmọ̀ ní bí mi tẹ́ mọ gbogbo nǹkan. Wo jọ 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 jọ.
Baby.
Kí ló ń délé ẹ? Kí lẹ fẹ́ lọ ṣe kìtì?
Ẹ ò fura ni o.
Ìyàlẹ́ kan, gbé ẹnu ẹ sọ́hùn, gbé ẹnu ẹ sọ́hùn. Ó tí odindi ilé ẹ, òun wá sọ̀sọ̀kúsọ ń bí. Gbé ẹnu ẹ sọ́hùn, my friend. Níranù.
Aṣọ lè ní ìyá Rótìmí. Aṣọ lè ní ìyá Rótìmí, Ọlọ́run máa ṣàánú. Ṣé kí n dúró? Ẹ má pè wọ́n. Wọ́n ò lè gbé, àwọn ọlọ́pàá ti gba fóònù lọ́wọ́ wọn. Try again later. Kò lè lọ, ẹ má dára yín láàmú, kò lè lọ. Kò lè lọ, wọ́n ti gba fóònù lọ́wọ́ wọn, wọ́n ti seize ẹ̀.
Ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé. Ṣé kò tí wàá kan jẹ́jẹ́ mo jókòó mi báyìí? Mo dẹ̀ sọ títí fún ẹ lórí ọ̀rọ̀ fóònù yìí. Ó lẹ́nu mi rùn lórí ọ̀rọ̀ fóònù yìí. Òun ló délẹ̀ yìí. Mo sọ títí pé ń bo lọmọ ẹ ti rówó ra fóònù. Ẹ báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe mọ̀? Òun gba wájú, òun gbẹ̀yìn ni o.
Bàbá Rótìmí, kọ́lọ́run ṣàánú wa, kọ́lọ́run má jẹ́ àdàmú, kọ́lọ́run má jẹ́ àrí wàhálà. Lákọ̀ọ́kọ́ náà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á túbọ̀ máa bá mi tún tí yín náà ṣe. Ẹ ṣé tẹ́ ẹ jẹ́ kí n sùn sọ́gbà ẹ̀wọ̀n. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí pé Ọlọ́run ṣàánú mi, ó ràn mí lọ́wọ́, ó yọ mí nínú wàhálà yìí. Lọ́wọ́ nǹkan tí mi mọ́wọ́ tí mi mẹsẹ̀. Ọmọ mi náà ò ṣáà dẹ̀ mọ́.
Ṣé bó re ló ṣe? Ó wò pé òun fẹ́ kẹ́yà òun, ó dẹ̀ ra fóònù. Báwo ló ṣe máa mọ̀ pé fóònù 419 lòun rà?
Kí ló ń ṣe ẹ báyìí? Báwo ló ṣe ń ṣe báyìí? Kí ló dé tí ó fi jẹ́ pé Rótìmí yìí kò ṣe é rí? Gbogbo ìgbà ẹ̀yìn ẹ̀ ló máa ń wà. Ìwọ nìkan ló bímọ ni. Ah, ọmọ èrò ṣàgbàfọ̀, òun kaṣọ wálé, ẹ̀rọjú olè ẹ̀ mú. Ah, wait, jẹ́ ká panu pọ̀ bọ́mọ ìwé. Jẹ́ kí n sọ̀rọ̀ jọ. Ṣé n tó ṣe ètò dá báyìí? Ṣó dá lójú ẹ̀? Tó bá jẹ́ pé kì í ṣe pé ọ̀rẹ́ mi ni mo lọ bá ní police station tó jọ gà abẹ. Ṣé ohun tá à ń sọ ẹ̀ la máa máa sọ? Ṣó yẹ kí wọ́n sọ pé ìyàwó tèmi ó ti torí ọ̀rọ̀ fún ó lọ sẹ́wọ̀n? Ah, ronú ẹ̀, ronú ẹ̀ ló là á kàyè. Àbá. Ah.
Ẹ má bínú. Kì í ṣe pé kò jẹ̀bi lójú mi rí. Tí wọ́n bá fọwọ́ líle mọ́ ọmọdé, á tún fọwọ́ ní ìfàmọ́ra ni. Ẹ má bínú sí mi. Ọmọ mi fẹ́ tọ́jú mi ni. Ah, Ọlọ́run a dúpẹ́ o. Tó fún mi lọ́mọ aláàánú. Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n bí mo báyìí lọ́mọ wọn tiẹ̀ wojú wọn tó bá lówó ni òní ṣàánú wọn. Ṣáàrà àwọn ọmọ mi ń tatẹ́ pé tó máa tún ló bá máa fi lélẹ̀ wọn tiẹ̀ ní wẹ̀yìn wò àwọn òbí wọn. Èmi dúpẹ́ pé mo lọ́mọ aláàánú tó fẹ́ tọ́jú ìyá àti bàbá, àmọ́ bàbá yẹ civil servant yìí náà ni. Ó ti kó sí lọ́pọlọ, ẹ̀jẹ̀ ti dàpọ̀ mẹ́jẹ̀ civil servant. Ó lóun ò fẹ́ owó. Èmi fọwọ́ ń tèmi, Ọlọ́run ṣàánú mi o. Jẹ́ kó ọmọ mi máa tọ́jú mi, kó máa kówó fún mi o. Kówó yẹn máa wá, kó máa wá, kó máa wá, kó máa wá. Láàárín àwọn ẹgbẹ́, láàárín bàbá, kó máa yọ, kó máa tayọ, kó máa tayọ. Kó máa rówó ńláńlá, kó máa kó wá fún mi, Ọlọ́run ṣàánú mi. Bàbá ẹ̀ ò fowó, èmi fẹ́. Fẹ́ Ọlọ́run ṣàánú mi. Má dẹ̀ jẹ́ kó rí wàhálà o, má jẹ́ kó rógun ẹ̀wọ̀n, má jẹ́ kó rógun police station. Má jẹ́ kó ra fóònù lọ́wọ́ 419 mọ́ o.
Ó ti dáa. Kò burú. Àjò tó wá tì.
Kí ló ń tó wá tí ń bẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kò ṣáà mọ̀ mọ́ra fóònù ẹ bẹ̀rẹ̀.
Ṣé gbọ́rọ̀ jàre? Ní sọkúsọ òṣì. O dẹ̀ ń sọ ń dùn lẹ́nu ẹ̀, ò ń sọ kótíkótí, ò ń sọ sọkúsọ. Gbogbo bí mo ṣe ń sọ ló ń yí mi sẹ́bẹ̀, ló ń yí mi síporo. Ṣọ́rọ̀ ló ń sọ lẹ́nu. Wá ń bí o. Tó bá délẹ̀, àjọba arán ni o. Ní tí mo fẹ́ kó mọ̀ nìyẹn.
Àmàlà ńkọ́?
Mi ò mọ̀ pa yẹn.
Ẹ jẹ.
Àmàlà òṣì. Àmàlà òṣì wo ló Gbẹ́nu sọ̀hún.
Ìrẹsì ńkọ́?
Gbẹ́nu sọ̀hún. Lọ́bọ̀ mi sọ̀rọ̀. Ìyẹn ló ń dùn mí, lọ́bọ̀ mi sọ̀rọ̀.
Mo ti dé tọ́kí o. Mo ti dé tasí o.
Onítọ́kí. Tọ́kí.
Ẹ máa jẹ.
Ẹ máa kíyèsí, ẹ máa fiyèsí o.
Hello. Ẹ rọra sà. Jọ, ta ni ẹ, ta ni wọ? Ṣé inú ilé ló ń gbé?
Rárá sà.
Ẹ kí wàá lòun wá ń bẹ̀? Àbó òrí kan tilẹ̀kùn pé everybody ti lọ bí iṣẹ́.
Mo rí sà, ẹ kí ni scavenger ni mí sà.
Scavenger. Avengers, àwọn tó máa ń the Avengers.
Rárá sà, nǹkan tí mo mean ni wípé bólà, iṣẹ́ bólà ni mo ń ṣe sà.
Kò ní dáa fún ẹ. Bọ́lá work ló ń ṣe. Ló wá lọ lo Queen's English ló fi sọ fún mi pé Avengers. Kí ló tó fi lo òyìnbó tó tóbi bẹ́ẹ̀? Orí ẹ̀ ti fọ́ dànù. Ǹjẹ́ community ló ń gbé? Mi tẹ̀rù bẹ́ẹ̀. Do you know me? Ṣé o mọ̀ mi?
Mi ò mọ̀ yín sà.
Nígbà tó o ti mọ̀ mí yẹn, definitely kì í ṣe community ló ń gbé nìyẹn. Kí ni code ẹ?
Sà, kò yé mi sà.
Is it 0034 code ẹ? Kí ni code ẹ?
Mi ò ní code sà.
That's right. O ò lè mọ̀. O ò lè mọ̀. Ẹ gbogbo ẹ tó wà ní community ló ní code. Gba tí mo ti lè sọ pé ṣé o mọ̀ mi tó lóò mọ̀ mi. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí fura wípé o ní mission nǹkan tó ń wá ń bí. Well, before I can to go further, let me introduce myself to you. I am Ikú Òlẹ́jọ́ Gabriel. O tún lè lo English. Death has no case. Gabriel. So, èmi ni chief CSO of this community generally. O ní láti kí mi mọ́, o ti late. Torí tí n bá máa bá ẹ délẹ̀ pẹ̀lú àpò tó gbé dání yẹn, wàá regret pé o wá sílé ayé. Now ra move by. Stay there, please. Gbé àpò ọwọ́ ẹ. Gbé lẹ́sìn mẹ́rin. Kí ló kó sínú ẹ̀? Kí ni shape wo ló wà nínú àpò yẹn tó dàbí orí èèyàn yẹn?
Mo rò pé ó ya wèrè, mo ní ṣéèpù wo ni, kí ló wà ń bẹ̀? Ó ṣe ayé ọ̀nà bọ́ọ̀lù ló fi ń dì sí bàbá ẹ̀ wíwá jẹ́ kí n idiot. Ọmọ àlè ọlọ́kọ́. Jagbajantis ló kó sínú kínní yìí tí mo kó jáde dáadáa yìí. But this is Jagbajantis, òun ṣàlẹ̀ kiri ni. What is your job? Jagbajantis, o ò rí nǹkan kan ṣe, àwọn ọjà ìjà tó kàn ń ṣàlẹ̀ kiri tó ń bá káàkiri nìyẹn. Mo lọ ti rí gbogbo òṣì.
Ẹ no, mi ò jí kankan, ilẹ̀ mo mọ̀ ń ṣàkiri. Mo bá lọ́wọ́ daddy mi ni sà, iṣẹ́ tí daddy mi ń ṣe nìyẹn sà.
Bàbá ẹ̀ ṣàlẹ̀kù ni. Bàbá ẹ̀ náà ń ṣàlẹ̀kù tó ń gbà tó wà láyé. Ọ bàbá ẹ̀ ló ti rí ká máa ṣàlẹ̀ kiri. But this is Jagbajantis. Ó lè ṣa nǹkan tó jẹ́ gidi. Is it part one and two Jagbajantis? You are mad. Bí ẹ ti fọ́ dànù. Let me tell you. Ṣé màá kó yẹ kí n suspect ẹbí tó wà yìí? Ilé onílé níbí. O dẹ̀ gbé bí o sọ mi pé ibi kọ́ ló ń gbé. Kò sí wàhálà, no problem. Máa wá lọ. Mi ní jẹ́ ògbẹ̀yìn síbí. Àwọn tó ráwọn tó nílé òsì nílé wọ́n ti gbà sí mi. Ilé ayé ilé o. Jagbajantis ni wèrè ń pí káàkiri. Gbogbo tó wà ní báàgì yìí full of Jagbajantis, játijàti, ẹgbàjàgbà. Lọ́nà ní kí n ka mọ́ bí ó dẹ̀ lè ṣe bérebére kó wọnú bẹ́yẹn. Anyway, Ọlọ́run ló mẹ́jọ dá.
O ò lè believe. Kí ni ẹ̀kan yà mí lẹ́nu ni? Kíkọ́ mi gbé máa sọ fún mi pé 18 minutes.
Láti bó sí bó?
Láti Jẹ̀gùn sí Sùúrùlérè.
Ee.
Gbà.
Tó fẹ́ fò ni.
Kò yé mi o. Ó tún sọ onígọ́gùn sọ pé tí mi mọ̀ wò pé ọmọ Èkó.
Sáré bàbá àgbàlagbà fún mi máa wo bẹ̀.
Ẹbí àti wa.
Kò bẹ́ẹ̀ lọ.
Sáré bàbá.
Bàbá àgbàlagbà, bàbá tíá.
Sáré bàbá.
Guys, what are you doing now?
Ah, chairman, à ń try best wa. Ṣẹ́rí security àdúgbò yẹn ó tight pa. But bàbá, ẹ má worry, Ọlọ́run bá ń gbọ́. A máa deliver láìpẹ́.
That's fine, gbọ́ ẹ máa deliver.
Bàmí, ó ṣú ọ̀bàjẹ́, ṣẹ́rẹ́lẹ̀, ó ṣú ọ̀jú fúlẹ̀wé lọ, 100 ní bàmí, a máa execute ẹ̀, má fọ̀.
Ẹ mọ̀ pé owó òní mo wà after, owó òní mo need. And then iná kẹ̀dẹ̀ tí wàá sówó lọ́wọ́ tèmi, kò lè sówó lọ́wọ́ tẹ̀yìn náà. And then gbọ́dọ̀ ṣe everything kó lọ, kó lọ bẹ́ẹ̀, kó lọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé no time rárá rárá, kò sí time rárá, kò sí time rárá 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 rárá. Tó ti yé yín, ẹ jọ, no traces. Tó ti yé yín.
Ìyẹn gangan ló ṣọ́ọ̀jù, kò sí traces. FBI.
Báwo bẹ̀? Áfíríkà ti wá. Sálè.
Ẹ dákẹ́. Ṣé kí n máa tẹ̀lé?
Ẹ tó bá fẹ́ lọ kó.
Àràbà. Lárọ̀dá òjò.
Náà lọ.
Lárọ̀dá òjò.
Ọmọ, I don work, I don try.
Jayé orí ẹ̀ lọ. Kí ló kàn ń kọ person matter o, person wey no man.
Let them know. Rotimi has arrived. Let them know. Anybody? Anybody? Ó pọ̀ lẹ́ o. Àjẹ́ ó pọ̀ lẹ́ o. Ó pọ̀ lẹ́, honestly speaking. Let them know. Let them know.
Ọ̀nà rote ó pọ̀ gbà lẹ́yìn rẹ̀ ó gbéra tán.
Everybody, send account details into WhatsApp. We rise by lifting others. Buga, Gbéra, they don't know anything. Ọ̀sẹ̀ kan la máa fi bọ́ọ̀lù. Ó ti yé yín, ẹ má fọ̀ rárá. Ẹ lọ pa àwọn ọ̀rẹ́ yín sí wa. Ẹ kọ́ pọ̀ wá. Kí ló ṣẹlẹ̀ ọkọ̀? Gbéra, gbéra, Big NG, Big NG, VA. Ah, mami, ẹ ìyá Rótìmí, àdúrà yín ti gbà o.
Àtọ̀jà ni mo ti ń gbọ́. Ṣó rè?
Ah, ó ní ẹ o. Àdúrà yín ti padà gbà o.
Bẹ́ẹ̀ni o.
Ẹ wo kọ́kọ́rọ́ ẹ̀ rí mà.
Olúwa ṣe wọ́n. Olúwa ṣe wọ́n. Mo gbé ọ̀gá o bàbá. Olúwa ṣe wọ́n. Ayọ̀ ti dé, ìbùkún ti dé, Ìfọkànbalẹ̀ ti wọlé báyìí. Máa gbádùn ara rẹ̀ ṣáwọn ọ̀rẹ́ náà rẹ̀.
Ọwọ́ gbẹnu sí mi.
Hello.
Ah, bàbá Rótìmí, ẹ káàbọ̀.
Daddy.
Ẹ káàbọ̀ sà.
Ẹ káàbọ̀ sà.
It's okay. Mummy Rotimi. Firstly, ta ni idiot or animal tó lọ fi ọ̀kadà block gate mi tí ò jẹ́ kí n ráyè wọlé? And secondly, kí ló fa gbogbo pálapàla inú compound mi? Kí ló ń jó yín lọ́wọ́ tẹ́ fi ń jólẹ̀?
Bàbá Rótìmí.
Yes.
Wo, ìròyìn ayọ̀ ni, ọmọ ẹ ti ra mọ́tò. N táwọn ará àdúgbò mi ò rí ṣe, Ọlọ́run ti ṣe nínú ọgbà tiwa. Ọmọ ẹ ti ra mọ́tò.
Ẹ wo daddy.
Rotimi ra mọ́tò.
Ó gbéra tó ní.
Ẹ bọ̀ tí fún daddy.
No, it's okay, it's okay, it's okay. Ẹ pẹ̀lẹ́, ẹ kú àjọyọ̀. Ẹ̀hẹ́n, gbogbo oore báyìí á kárí gbogbo yín. But ẹ ti wà okay, àbí?
Not really, not really, sir.
Ẹ ti ṣe fàájì.
Bẹ́ẹ̀ni, sir.
Out! Out!
Ẹ lọ́wọ́ tẹ̀tẹ̀ lulẹ̀ fi pọ̀ mọ́. Ẹ mọ́ mú àtàwọn
Junction.
Rotimi.
Yes, sir.
Rotimi.
Yes, Daddy.
Ẹ̀mí ló mú pé ẹ.
Ẹ̀mẹ́ta.
I want you to listen and listen good. Èmi ni bàbá ẹ̀, ìyá ẹ̀ ló dúró yìí. Má parọ́ fún wa. Gbogbo ohun tí mo fẹ́ bí èyí, bó bá ṣe rí ni kò sọ. Tó bá délẹ̀ tán, àwa ló máa pè wọ́n. Ǹjọ́ mọ̀ pé ìwọ náà mọ̀, I've been working in the last 32 years fún ìjọba. Àbí? Tí mo bá tu owó yẹn jọ, even tó bá san pension fún mi, ó máa hard fún mi láti rí owó ra ro mọ́tò yìí. Wo mọ́tò tí mo ń lọ. Mọ́tò yìí, ó mọ̀ pé loan ni mo gbà níbi iṣẹ́ tí mo fi rà á. Mo ṣe fẹ́ balance up ni. Mi ò lè rí owó ra irú eléyìí. Even tán bá san owó pension mi papọ̀ báyìí, mi ò lè rówó rà. So mo fẹ́ kó jọ̀ọ́, gẹ́gẹ́ bí ọmọ tá a bí léere, tá a tọ́ léere, sọ fún mi, níbo ló ti rówó ra mọ́tò yìí?
Daddy, mo ti sọ fún yín, mo sọ pé iṣẹ́ influencer ni mo ń ṣe. Nǹkan tí mo dẹ̀ ṣe ra, iṣẹ́ tí mo ṣe tí mo rówó ra mọ́tò yìí náà ni.
Influencer?
Bẹ́ẹ̀ni.
It's okay, it's okay. Influencer, àbí?
Bẹ́ẹ̀ni.
Téèyàn bá ń ṣiṣẹ́, ó máa lọ́fíìsì. Ṣé Èkó ni ọ́fíìsì yín wà, ìyẹn Lagos State, àbí Abuja, ìyẹn Federal Capital Territory, àbí Abẹ́òkúta or wherever? Níbo lọ́fíìsì yín wà tó fi rówó ra mọ́tò yìí?
Daddy, kò kí n ṣe physical office. Orí social media ni. It's okay kí n sọ pé phone mi ni office mi. Bẹ́ẹ̀ ni sir, because iṣẹ́ influencer tí mo ń ṣe, tí n bá ti gbá phone mi mú, tí mo dẹ̀ dé orí social media. Okay, this is how it works. Bí n ṣe wà yìí, mo ní 10,000 followers lórí Instagram. So àwọn companies yẹn, tó bá ti rí i pé okay, ah, bọ̀bọ̀ yìí ó ní active followers, so wọ́n máa ń sanwó fún mi. I understand pé kí n bá wọn gbé iṣẹ́ wọn sórí page mi. Àti mi bá bí ṣe ń gbowó nìyẹn lọ́tún lọ́sì, bí ṣe ń cash out nìyẹn, mo influence brand wọn ni.
Kò tí ì yé mi. Àwọn 10,000 followers yìí, ń bọ̀ náà tẹ̀lé ẹ lọ? Farabalẹ̀, farabalẹ̀. Nígbà tó o bá ní a whole 10,000 people following you, níbo náà ń tẹ̀lé ẹ lọ? Then kí ni ìwọ pẹ̀lú àwọn company yìí dàpọ̀ tí wọ́n fi ń gbowó fún ẹ? Torí pé kò yé mi kò Iṣẹ́ wo ló ṣe fún wọn?
Ẹ wo, bàbá Rótìmí. Bàbá Rótìmí, kò lè yé yín. Wọ́n ṣe ń ṣe lóde òní ni àwọn ọmọ ayé òde òní náà. Ehoro sí ajá sí ló mọ ehoro sí tọ̀. Bó ṣe rí nìyẹn. Kò ṣáyé ìgbà tiwa tó yẹ pé àkànṣe balabala ní ìsìn gbogbo kan, everything is about internet. Ẹ fọmọlọmọlẹ.
Mummy,
ojú ti làjú gbogbo ilé tá à ń wí yìí lọ. Àwọn àìmọye àwọn tó tí ò tiẹ̀ tó ra ètò ju ìlọ, kí ló rà?
No, Àwọn tó ń tẹ̀lé àtàwọn company yẹn, wọ́n á kàn rí pé ó ń tẹ̀lé wọn, wọ́n á dẹ̀ kówó fún.
Kí ló rà? Wọ́n ń tẹ̀lé ra wọn kiri ni, wọ́n máa tẹ̀lé ra wọn lọ sóríire ni.
Ó tẹ̀lé àwọn wọn lọ ni.
Daddy, ẹ wò, ẹ wò, a máa ṣàlàyé followership, how it works, máa ṣàlàyé yẹn.
Are you sure?
Ẹ̀yin gan máa tó tẹ̀lé báyìí.
Yeah, because social media era la wà.
Bá tẹ̀lé lọ bọ́.
Ẹgbẹ́ ni àdúrà làgbà káwọn ọmọ wájú wa lọ. Ó dẹ̀ ti ó ti ṣe jù wá lọ nìyẹn. Ká tẹ̀lé ló káwa náà kún àwọn tó ń tẹ̀lé ká bá wọn.
Oya, ẹrọjú olè yẹ kó mú kó mú kó mú kó mú.
Tó sọ lọ́fíìsì èmi nìyẹn o. Àwọn ará ọ́fíìsì wọ́n fọ́ ní. Yes, Tani o.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ mà.
Ẹ ra mà.
Ó mà tójọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú.
Ah, ah. Mr. Kunle, ẹ kálẹ́ sà. Ah, ah. Ẹ kú àìríwa ìbéèrè wa. Ah, ah, kí ló dé? Ẹ̀ṣẹ̀ wa náà ló pọ̀ tó báyìí. Àwọn junior ńkọ́?
Ẹ má bínú mà, àìsínlé ló fà á.
Ìyá.
Àwọn junior ti sùn. Àwa náà ní ká jẹun sìn ní pé káwa náà wà lọ sùn.
Ah, kẹ́ jẹun tán kẹ́ lọ sùn. Ah, ah, mo mọ̀ ọ́ rìn o. A jẹ́ pé ìlú Akínmọ̀rin kankan ni mo ti wá. Ẹ bẹ̀ ṣé kò ń ṣe ilá lè sì ṣá? Torí ilá máa ń run mí nínú.
Kò ń ṣe lámà. Ẹ̀fọ́ ni àtòṣùká ègùn.
Ah ah, oṣù ká ègùn kẹ̀ ẹ́ ọ̀lẹ́ mi. Ah ah, Mr. Kunle, sister, ah ah, báwo lẹ ṣe máa ṣe oṣù ká ègùn? Àmọ́ yín gbà tẹ kó débi bíbá yìí náà. Ṣé tọ̀wọ́n epo ni àbí tá ìrówó rà? Ṣé kò kí ń ṣe pé lónìí lẹ gbà tẹ fi ṣe wedding? Lónìí yẹn lẹ wá san títí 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 tẹ́ ẹ̀ fi rí owó sóúnjẹ gidi sínú yín. Ah ah, tí ò bá pè yín, ẹ jẹ́ kúkú ta mọ́tò yín.
Ah, wait, ah, baby, you know, I told you there is something fundamentally wrong with this woman's brain. Ah, kí lọ̀rọ̀ kọ́ ta mọ́tò, kí ni gbogbo kọ́tọ̀kọ́tọ̀ yìí? Ah, Ọlọ́run má jẹ́ kémi rúru ẹ̀. Kí ló ń ṣe woman yìí náà?
Mr. Kunle, ẹ má ṣì mí gbọ́ ọ. Téèyàn bá tiẹ̀ jẹ oúnjẹ gidi sínú tí ò ní mọ́tò, ah, ó má sànṣẹ́ káwóró kó máa gbéyàn nídìí steering lọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Bóyá ẹ kúkú.
Ó ti yé wa mà. Ẹ jọ̀ọ́, a ti fẹ́ sùn báyìí.
In fact, mo ti sùn, mo ti sùn.
Ẹ Mr. Kunle, tẹ́ bá tiẹ̀ gbẹ́lẹ́dàá yín gbọ́, ẹ kúkú waste owó ni. Ó ṣe jẹ́ pé àwọn yáwóyáwó náà máa ń gbé ilé ìfún. Àwọn tí wọ́n gba flat yìí náà last, bí wọ́n ṣe yáwó ṣe wedding nìyẹn, tó di pé wọ́n rówó ilé san mọ́, tó di pé wọ́n ti ẹrù wọn síta. Instead of tẹ́ fi gba gbogbo sẹ̀rẹ̀rẹ̀ yìí, ah, a room self kékeré ló yẹ kẹ́ gbà. Ẹ dẹ̀ mú owó yòókù ẹ máa fi ṣe maintenance ara yín. Instead tẹ́ fi ń jẹ òṣùká ègùn, ẹ máa jẹ nǹkan gidi sínú ara yín. Ah, èwo ní ká gbalé tán ká má rówó lé san, ká máa jẹjẹkújẹ. Ọ̀ lè ga o, ó dáa o.
Wo lọ ti main entrance. Wọ́n lọ ti main entrance. Ìjọ́kíjọ́ tí wọ́n máa bá tó kànlẹ̀kùn, àjọ wọnú ilé ìwà o.
A ti ṣí lébọ̀.
Big Big time.
A ti ṣí lébọ̀ ni. Ṣùgbọ́n nǹkan tó máa gbọ́ wà ní ìyáálé ọkọ.
Kò tí ló bad luck. Ah! Mental disorder. Inú fíìmù nìkan mo máa ń rí téèyàn jẹ báyìí, èèyàn lè àgbà ẹ̀rí Á padà ṣẹlẹ̀ sí wa, tí wá bá wa, ká tún fi dot com sí.
Ti ṣẹlẹ̀ sí wa. Ẹ lọ ta mọ́tò ẹ̀.
Wèèyàn wèrè. Tó bá yẹ pé olú ẹ̀ prove humility, ọ́fíìsì kàgán mi ìgbé wálé. Ah!
Wá tà fún mi. Má rà lọ.
Ọmọ this gangan tó tún wá rà yóò wá wá. Ta ló jẹ ìjẹ òṣìkẹ́ yìí àti jẹun tán náà? Ebi tí sí náà ní ṣe wọn náà lè ṣìkẹ́ yìí ẹja ò lẹ́ ń pè lè ṣìkẹ́ ìgùn.
Mo rò pé yóò gidi.
Mo lè sọ yẹn. Ayé kò tọ́wọ́ lẹ́nu.
Ṣé Johnson ló béèrè?
Bẹ́ẹ̀ni.
Johnson ṣá, Johnson ṣá náà ni. Má bínú ìyá mi, á ti tó bí ọdún mélòó tí wà àti Johnson ti tẹ́ ti ń ṣe wọléwọ̀de àti tẹ́ ti ń fẹ́ra yín?
Á ti tó bí ọdún 3.
Yé! Mo kú, mo gbé, mo dáràn. Ọdún 3 lọ́hùn lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Ah, ọmọ ìyá, ah, tí n bá bí ẹ lọ́mọ, mo gbà ẹ́ lábúrò o. Obìnrin ní ẹ, obìnrin lèmi náà. Oh, Johnson ò ní ẹ fẹ́. Oh, Johnson tó yẹ pé tí dúdú bá wá ìwòlà, ibi pupa wá ìwòlà, báyìnrín wá ìwòlà, kò mọ kúkúrú, kò mọ gíga, kò mọ pupa, kò mọ dúdú, gbogbo ejò Johnson jíjẹ ni.
But Johnson loves me. Ẹ wo, tó bá ti ríṣẹ́ gidi, ó máa fẹ́ mi sílé.
Ah, lọ́hùn lọ́hùn, kódà tí ẹ̀ dúná. Iṣẹ́ fátìrì tí Johnson ṣe, ó máa ti tó ọdún mélòó tó ti ń ṣe?
Well, according to nǹkan tó sọ fún mi, bíi ọdún 5.
Ṣé orí Johnson tèmi mọ̀? Èmi ò sọ ti Johnson mi o. Ó ti ń ṣiṣẹ́ fátìrì sí, ó ti pọ́dún 5. Kí Johnson tún wá lo ọdún 5 míì, pàápàá kó lo ọdún 10 sí i. Kò sí gbéyàwó, kò lè ṣe gbéyàwó pẹ̀lú ẹ. Ó kàn ń túṣu sẹ́wà ẹ lásán ní pàǹgóláǹgòlà. Johnson tèmi mọ̀ dáadáa. Àgọ́dì ọ̀dùn ni ó gbẹ́jọ́ jíjẹ.
Wá, kí ló ń ṣe lọ́dọ̀ ìyáálé ọkọ?
Ẹ káàbọ̀.
Mo ń dúró dè mí. Àtúbà tẹ̀ fẹ́ dúró dè mí, ṣe bó mọ tí wọ́n máa ń fi kíìsì wá dẹ̀ wọlé.
I was bored.
Ó wà bọ́ọ̀dì ẹ wá jọ ń tẹnu bọlẹ̀ náà ń pòkọ ọ̀bànújẹ́ fún ẹ lẹ́jọ́ wá ń gbé mu. Níṣó nínú lẹ́jọ́.
Nínú wa ń pa.
Ṣafẹ́yìn jẹ.
Níṣó nínú lẹ́jọ́.
Èyí tá a sàn yẹn ti bí yín ní. Ṣé ká jẹ́ kó ṣe léyìn náà bó ṣe ń ṣàwọn yòókù ni?
Ẹ wò jẹ́rìí, mo gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ.
Kí ni?
Ẹ wá wèrè tẹ́ ẹ sí tẹ́ ẹ ń tuṣú sí, ó máa tó ẹ máa rí nǹkan tó máa ṣe fún yín tó jẹ́ pé ẹnu tí yìí kò kún dúró. Ṣé bí mo connect generator mọ́ inú room yìí ni? Ẹ má worry, mo ń wọlé lọ nísìnyí, mo ń lọ yọ́ dànù, ooru máa fẹ́ bá ti yí mọ́.
Ah, ah, wá Johnson, ṣé kò rúpa ìyàlẹ́ ọ̀kan sílẹ̀ ní kí la gbé ń sìn kí lójú? Torí pé mo sọ tọ̀rọ̀, ọmọ yìí dáa ju kó ṣe bó ṣe ń ṣe àwọn yòókù yẹn náà lọ. Ah, ah.
Ẹ má worry, ìgbà tó bá tiẹ̀ pa yí dànù tá a rí yí mọ́.
Kí ni nǹkan tá a sọ sí? Kí la sọ tó ti fa ó fẹ́ disconnect generator?
Mo lè sọ yìí, mo lè sọ yẹn. Àní mo lè gùn yìí, mo lè gùn yẹn. Mo lè sọ yìí, mo lè sọ yẹn. Àní mo lè gùn yìí, mo lè gùn yẹn. Mo lè sọ yìí, mo lè sọ yẹn. Àní mo lè gùn yìí, mo lè gùn yẹn. Mo lè sọ yìí, mo lè sọ yẹn. Àní ó jẹ́ tara ṣẹṣẹ kó mèrè kó lọ sọ fún everybody pé a ní corporate pictures gbélé. Taita alẹ́.
Bùsáyọ̀ ní tó ń kun ojú tó ń kun gbogbo ẹ̀bẹ̀ ni tó fẹ́ ṣe introduction yìí. Àbó fẹ́ ṣe introduction o pè wá.
Rárá sir, mi ṣe introduction o.
Ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni sir, mo Mo fẹ́ ṣe fídíò fún àwọn client mi ni.
Èwo ló wá ṣe yìí? Àwọn client?
Bẹ́ẹ̀ ni sir.
Irú fídíò wo ló ń ṣe fún àwọn client? Irú àwọn client wo?
Ah sir, bí àwa influencers ṣe máa ń ṣe nìyẹn. Bá ti gba contract bẹ́ẹ̀.
Influencer ni wọ́n náà?
Bẹ́ẹ̀ ni sir.
Ajẹ́pẹ́sẹ́ kan náà ni wọ́n pẹ̀lú Rótìmí ọmọ mi ń ṣe. Òun náà influencer ni. Ah, influencer gidi ni Rótìmí tó ń rówó tó ṣe gbogbo ẹ̀ ní influencer.
Daddy, ṣé kò ń ṣe Rótìmí ọmọ yín ṣá?
Rótìmí mi ni.
Ah, kò ní followers tó Bùsáyọ̀ o. Ṣé mo yẹ followers tí Bùsáyọ̀ ní ni? 150,000.
Ṣé ẹ ráwọn tó ń tẹ̀lé yín kiri yìí, èmi ò mọ ibi tẹ́ ti rí wọn, torí pé Rótìmí náà lóun ní 10,000, òun ní 10,000 follower tó ń tẹ̀lé wọn.
Níbo ló ti rí?
Níbi tẹ́ ẹ ti ń rí ni ní lórí íńtánẹ́ẹ̀tì àbí kí?
Ní Rótìmí tí yín tẹ̀mí ń tẹ̀lé lórí Instagram.
Ìwọ náà tẹ̀lé, ó wà lára 10,000 nìyẹn. Ìwọ náà fún lówó.
Kí lè 750. 750. Kò tiẹ̀ pé 1,000 followers. Ká máa sọ pé 10,000.
750.
Mo sọ fún yín.
Ọmọ yóò influence kankan.
Ẹ̀dùn ẹ̀dùn, téèyàn 750 náà bá ń tẹ̀lé èèyàn, 750 people, ó ju pé kí olóṣèlú máa ṣe rally lọ. 750, ṣé ibẹ̀ ló ti wá ń rówó? Nítorí Rótìmí ní mọ́tò, ó ra mọ́tò, ó ń pọ́ lówó lọ́wọ́. Ṣé lórí 750 yìí ló ti rí gbogbo owó tó ná?
Àwọn tá à ń ṣiṣẹ́ lójú méjì gan àti ìràmọ́tò.
Daddy, ṣe fẹ́ gbọ́? Rótìmí ọmọ yín, owó bìzàbìzà ló ná, owó àwọn ọmọ pẹ́.
Àwa náà ń dúpẹ́ lórí Rótìmí, ọmọ ọlọ́pẹ́ ni Rótìmí tá à ń dúpẹ́ lórí ẹ̀, ṣùgbọ́n bìsàbìsà tó ń sọ ẹ̀ kò yé mi, èwo lé bìsàbìsà? Rótìmí, kí ló ń jẹ́ owó bìsàbìsà? Ṣàlàyé fún mi.
Mi ò mọ ohun tó ń jó bìsàbìsà.
O mọ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n tún sọ nǹkan kan, wọ́n ní ọmọ ọlọ́pẹ́. Ṣé ọmọ ọlọ́pẹ́ ni ẹ́? Mi ò mọ ohun tí wọ́n mìíràn ọmọ ọlọ́pẹ́ bẹ̀ tí ọmọ ọlọ́pẹ́ ni ẹ́, kó o dẹ̀ sọ túmọ̀ tó jẹ́ ọmọ ọlọ́pẹ́ fún mi. Ṣé ọmọ ọlọ́pẹ́ ni ẹ́?
Ọpẹ́ yẹ mi ò mo ọmọ ọlọ́pẹ́ ni mí, but ọpẹ́ nǹkan a máa ń dúpẹ́, mi ò understand nǹkan tẹ́ ń sọ. Nǹkan gidi ni kéèyàn dúpẹ́, àbí?
Kódà.
Mi ò nǹkan tẹ́ ń
It's okay, it's okay. Bí rọ́bà lọ lógún ọdún, òdodo á bá lọ́jọ́ kan. Lórí Instagram, Instagram, Insta.
Ẹ it's okay, lè pè ní IG.
N tẹ́ ń pè ní lórí IG, àwọn mélòó ló ń tẹ̀lé ẹ?
Better. The last time tẹ́ béèrè, mo sọ fún yín pé mo ní 10,000 followers. Àsọ̀rọ̀ ọ̀rọ̀ bá even gan, ó tiẹ̀ ti àwọn followers mi ti increase gan. Mo ti gbẹ́nu lé 11,000 followers.
Ó lè ní, you are stupid. Ó ń parọ́ fún mi. Wọ́n fi hàn mí báyìí, wọ́n ní àwọn 750 náà ń tẹ̀lé ẹ, 750. Yes. So why are you lying? Wọ́n dẹ̀ ní 750 yìí, o ò lè fi ṣe kí ló ń ṣe influencer. O ò lè fi 750, o ò lè fi ṣe influencer job tó ń ṣe yìí. So ń bolo ti ń rówó, ń bolo ti rówó ra mọ́tò yìí?
Di ah, kí ni? Ah, mi láìkẹ́ o. Ah, ẹ̀ ń lọ́ mi fún ẹ, ẹ ń tọ́ pínpín mi káàkiri. Ah, wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní ṣáwọn tán àwọn wọ́n ní ẹlẹ́ẹ̀kẹ́ believe náà bẹ́ẹ̀ mi tí mo jọ́ ọmọ yín. Mi láìkẹ́ o. Kí ni gbogbo eléyìí gan? Ah, ẹ máa mi lè jáde nígbà tó ń mi lè sọ̀rọ̀ tó wà, mi lè ṣe anything, ẹ máa query mi tí wọ́n á ṣe mọ́mì gan ni. Ah, nítorí pé mo ṣe ń gbélé yín, ẹni pé mo ń gbé àbí pé kí wọ́n àyè mọ́mì tó ń pẹ̀ tó olúwẹ̀ pé kíní ṣé ah.
Bravo. Oh, o tí ẹ ṣe ẹ̀rọ tí ń ro tipẹ́, kò sí wàhálà. Tọmọdé bá tó lọ́kọ lọ́kọ ni, tó bá tó lápò lápò ni. So o ti rò ó, ìwọ pẹ̀lú yẹ ẹ ti rò ó, ẹ ti dárò pé ó fẹ́ kúrò àbí? Oh, kò sí wàhálà. Ó mọ̀ pé ràn mí ò jalè rí, mi ò dẹ̀ mú kànmọ́kàn rí. Èyí tó ń ṣe yìí tí mo wá lọ ní opportunity láti gbọ́ information tó dáa ló tún fẹ́ parọ́ fún mi. Stop it! I am talking, you are talking. You want me to slap you? Sórí tó sọ yẹn, inú mi dùn sí gan-an. Inú mi dùn sí. Nítorí pé ìran mi ò jalè rí, ìran mi ò tẹ̀lé àwọn èrò, wọn ò tẹ̀lé mi lórí ẹ kílẹ̀ IG àbí ID, wọn ò tẹ̀lé mi rí. Débi pé ẹ fi ń wá owó jìbìtì tó ń wá, èmi ò mọ̀ ń pa ẹ o, mi ò dẹ̀, mi ò gbọ́ rí. Tó bá wá jẹ́ pé lílọ náà ni, kò sí wàhálà, inú mi dùn sí i. O ti tó lọ́kọ, ò dẹ̀ fẹ́ lọ́kọ ni, no wàhálà, inú mi dùn. Rótìmí, come back here. Sit down. Ṣé mo ti discharge ẹ ni? No, ṣé mo ti discharge ẹ? Oh, plan ẹ nìyẹn. O kàn gbé mi sórí àlééfà ni, o ti plan láti kúrò lé àbí? No, kò sí wàhálà. But tí anything, any negative thing bá yọjú, don't ever open my gate láti ló ń bọ̀ wá bá mi sọ. Ó gbọ́ mi.
So kò tiẹ̀ sọ ọmọlúwàbí lára pẹ̀lú gbogbo training tí mo fún ẹ all this while. Ṣé bí mo ṣe tọ́ ẹ ni? Eh? With my 33 years with government, o fẹ́ sọ di ìdákúdà mọ́ mi lọ́wọ́. Wo mọ́tò mi, wait, wo ohun tó rà yìí, àwọn ọlọ́lá jùlọ nílùú iná lò ó. Tó bá wá jẹ́ pé wọ́n ló wá kó èrò bí olóṣèlú tó náà ń tẹ̀lé ẹ lórí IG, kọ́ máa tẹ̀lé ẹ o. Ṣùgbọ́n wọ́n ti jẹ́ kí n mọ̀ pé 750 ò lè rí nǹkan kan ju gbogbo ẹ̀ lọ. Ìrìn tó bá fẹ́ rìn, Ọlọ́run aṣọ ẹ̀. Ọlọ́run aṣọ ẹ̀.
Ṣé mo lè máa lọ sìn?
Wá wò ó, òbí ẹ̀ máa kíyèsí.
Yàrá tì mí. Yàrá tì mí. Yàrá tì mí. Yàrá tì mí. Ẹ káàárọ̀, ẹ ǹlẹ́ pẹ̀lú ìjàrí, ẹ rọra. Ó mà tójọ́ mẹ́ta, kí wá ló dé? Ẹ tiẹ̀ wá pàdé Vitus woman mọ́. Even ìpàdé obìnrin tá a máa ń ṣe láàrin ọjà, you were nowhere to be found. Kí ló dé?
Ẹ má bínú, mi ì sí nílé ni. Mo lọ sí Àbújá, mo lọ ṣọlọ́jọ̀jọ̀ mọ́.
Èyà, congratulations o. Ah, irú rẹ̀ báyìí ò ní wọ́n lé wa o. Ire ayọ̀ á máa kárí wa o. Mo dẹ̀ bá yín yọ̀ tí Rótìmí. Mo rí pé owó ẹ̀ ti ga, owó ẹ̀ ti lọ sókè, ó ti sẹ̀ rẹpẹtẹ. Ṣùgbọ́n ẹ sọṣẹ́ tó ń ṣe fún wa, torí ní community wa yìí, a mọ àwọn ọmọ tó ń ṣe plumber, a mọ àwọn tó ń ṣe bricklayer, a mọ àwọn tó ń ṣe carpenter. Ẹ àmọṣẹ́ tí Rótìmí ń ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ìjọ ògùn lẹ rí Rótìmí gbẹ̀yìn?
Ah, ah. Mo sì rí Rótìmí láàárọ̀ yìí, ó gba wájú ilé mi kọjá.
Ó kọjá wájú lé yín? Kí ló dé tẹ̀ wá dá dúró kẹ́ má béèrè béèrè àgọ́ tẹ̀ ń bí mí yẹn lọ́wọ́ ẹ̀? Ìbéèrè tí mo fọlọ́ dá tán gbọ́dọ̀ bá gbogbo ọ̀rọ̀ ìké tán gbọ́dọ̀ bá pàlágbá díẹ̀ tẹ́ máa ṣe kiri tẹ́ bá ti rí kẹ́ pé kẹ́ bí ṣẹ́ gbọ́.
Ó ga o. Ah, kí wàá la gbé ń sìn kílẹ̀ jù? Ṣé lè ti wá tó jà ni? Ẹ wo, ibi báyìí ni màá wà, ibi báyìí ni Rótìmí máa dé báyìí. Màá kúkú béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ kúkú mọ̀.
Ó better kó kọ́lé síbí, loose baby. Èwo ló ń ṣe lórí ìta bíi tèṣù?
Ah, ah. Ṣé o fẹ́ bú mi ni àbò fẹ́ béèrè ọ̀rọ̀?
It's a question.
Ah, ah. Ìyàwó bàbá odò ni mò ń bá sọ̀rọ̀ náà.
Ìyàwó bàbá odò, bàbá odò nínú community náà, ta ni ìyàwó bàbá odò?
Ah, ah. Ìyá Rótìmí ni. Ṣé o ṣàmọ̀ pé bàbá Rótìmí, water corporation náà ti retire? Torí ẹ̀ mo ṣe máa ń refer sí ìyá Rótìmí as ìyá odò, mo dẹ̀ máa ń refer sí bàbá Rótìmí as bàbá odò. So mo rí ìyá Rótìmí as ìyàwó bàbá odò.
Ìyàrú ìyá Rótìmí yẹn gan, ó tẹ̀lé qualify gẹ́gẹ́ bí olúwẹ̀rí. Wàá dẹ̀ fi ọkọ ẹ̀ ṣe bíi kọ̀ǹkọ̀ lódò, á lè balance. Ó ti sick. Ṣé àná ṣe bẹ́ẹ̀? Gbogbo abóbìnrin yẹn ṣe ń sọ̀rọ̀ tó ní mímọ tẹ̀ ń fa o, tó ṣáà jẹ́ ìkan ṣá sọ̀rọ̀ ṣá tó ní wàá takú sí bí Òǹdó de Rótìmí.
Of course.
Ní oríta ló máa takú sí.
Ibi báyìí ló máa bá mi, ibi báyìí ló máa gbà kọjá, kò ń yé má kọjá láràárọ̀.
Ọlọ́run á ṣàánú ẹ. Ṣé ó ti yé ẹ? Jẹ́ kí n sọ fún ẹ, ìrònú ẹ ó dorí kodò. Tí n bá taru ọ̀rọ̀ ẹnu ẹ, kò yẹ kí n toast ẹ, but mi ò mọ ibi tó ti rí station yìí, pencil ó nà tán ni. Ọmọ ẹ worun ẹ, ó tó very beautiful.
Ó ná rẹ bí àṣà jẹ.
Èyí náà rẹ ó dá tèmi.
Mo dáa jù ẹ.
Èmi àkànbí ikọ̀ wà kàrá lọ́rùn mi bí ìgbà tó bímọ mi ìwòran wọn bí ẹ dá o tún máa fi rú mi yan gan ni já lọ.
Nbò lọ bò fímí lẹ́jọ́ lọ síbo.
Ibo skẹ́ni.
Àfi bo skẹ́nà.
Lọ síbo rúmi ti ẹ̀ pé kọjá kákanra ṣeré jáde oní kíni ó dáa á lọ anywhere, ilé mi ni kọjá lọ, kákan lọ ní lines, ká ní àwọn dialogue kankan kákan dẹ̀.
Wá gbé mi, ó jẹ́ lọ tún lò kó lọ tún tọ́lá.
Ṣé mo lo oògùn ni?
Èmi ò mọ̀ fún ẹ o.
Ó lè tẹ̀lé mi délé.
Mi ò lọ.
Ọsàn torí gbajúmọ̀ tí ó bọ́lẹ̀, ó máa waste ni. Ẹyẹ oko ló kàn máa fi jẹ lásán. Tó fẹ́ sọ̀rọ̀ ẹ di ọsàn tẹyẹ oko máa jẹ lásán?
Gbàgbé òṣì.
Èmi Àkànjí ikọ̀.
Ìwọ ló mọ.
Ó rọ̀ ọmọkùnrin òré èèyàn.
Ọ̀hún náà dà. Níbo ló kù sí?
Ó sick. Já lọ.
Wọ́gùn gbádùn. Ọ̀ọ́bì mi ò lọ́bì kan.
Èmi ni ọ̀ọ́bì.
Mi ò lọ.
Bẹ́ẹ̀ ló mẹ́ta ń pè ní ọ̀bì. Àwọn tó bá ní ojú Bedford, orí ẹ ti orí ẹ dọ̀, ó wà nílẹ̀ fún ẹ.
Orí ti ẹ̀gán gbalẹ̀.
Kí ló ń ṣe woman ìyálé ọkàn yìí náà? Èmi mà ló ń dá dúró.
Kí ni wọ́n máa ń fẹ́ báyìí?
Rántí mi, Rántí mi, ah, dúró náà, Rántí, Rántí, ah, Rótìmí, ah, Rótìmí, ah, ibo ló ti ra irú pẹ̀fíìmù tó ń já fíkánfíkán báyìí? Ah, gbogbo inú mọ́tò ẹ̀ kàn ń ta sánsán ni. Ìwọ gan ò bá di, gbogbo ara ẹ̀ kàn ń ta sánsán ni. Ẹ ìjọ, nítorí Ọlọ́run náà, ó dẹ̀ júwèé ibi tó ti ra irú pẹ́ẹ̀fù yìí fún mi. Èmi náà like ẹ̀, òórùn yìí tiẹ̀ dáa.
Ah.
Àròtẹ̀.
But kí ni gbogbo eléyìí náà? So pef lẹ fẹ́ béèrè lọ́wọ́ mi, tẹ́ ń sáré tẹ̀lé mọ́tò látẹ̀kàn, tẹ́ ń dá mi dúró. Ẹ fẹ́ kó bá mi ní tẹ́ bá ṣubú tẹ́ ṣe ráyín lè ṣe ń kọ́. Ẹ what's that? Tẹ́ ń fi mú fin mi lára, tẹ́ ń fi mú fin mọ́tò, ṣé fẹ́ fọ́nkún mú sí mi lára ni? Why? Tẹ́ bá need the pef, ẹ relax. Tẹ́ bá need the pef, ẹ lọ store náà, store pọ̀ káàkiri náà.
Fìyẹn lẹ̀ yẹn náà tó torí. Àti pé tó sì ẹrù lójú àròtẹ̀ mọ́tò ẹ̀ yìí dá o. Rótìmí, ibo gangan ni company tó ti ń ṣiṣẹ́?
Kí ló dé tẹ́ fẹ́ mọ ibi tí mo ti ń ṣiṣẹ́?
Bóyá tó bá lè mú mi lọ sí irú company tó ti ń ṣiṣẹ́ yẹn, bóyá tí n bá tiẹ̀ ṣiṣẹ́ bí ọdún bíi 3 àbí 4, bóyá èmi náà lè rówó ra irú mọ́tò tó fine báyìí.
Ok, ẹ ṣe ẹ máa mọ Òṣogbo náà.
Ẹ mo mọ Òṣogbo.
The same Òṣogbo. Ok, ẹ lọ sóṣogbo, kẹ́ lọ béèrè lọ́wọ́ Ẹlẹ́bùìbọn.
Ah. Rótìmí, ṣé dáhùn nìyẹn àbí béèrè? Gbogbo nǹkan tí ẹ ṣáà gidi àgídí ṣáà ni. Mr. Kò gba gidi ní sùúrù náà. Ó máa ń lọ. Wọ́n ń pe wèrè ní wèrè ní, ó ń fa apá ewúrẹ́ jiyàn. Wọ́n ń pe wèrè ní wèrè ní, ó ń fi ìtàn àgùntàn jẹ́ka. Wọ́n ń pe wèrè ní wèrè ní, ó ń gẹṣin lọ́sàn-án, ó ń gọmọ ènìyàn ló. Èmi àti ẹ ládùúgbò yìí, ó lè lémi kúrò ní street, àjọ máa lò.
Mo kí gbogbo àwa tá a jọ wà níjókòó yìí. Ìpàdé yìí ò ní forí ṣọpọ́n lágbára Ọlọ́run. I, the chief CSO of this community, màá fẹ́ kẹ́ listen sí instruction mi kó tó boomerang.
Olórí àwa vigilante.
Yà.
Orí bẹ́ẹ̀ sì fi èbó sọ̀hún lè má yẹ ẹ.
Ok, wọ́n ti gbọ́n sí i. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ báyìí, àwọn la máa ń dẹ̀dẹ̀. Òun ló dífá fún àwọn ará power line ìyẹn ní other side community tí wọ́n ń bí. Wọ́n complain gan bitterly wípé olè ń dà wọ́n láàmú seriously now, bí àwọn olè bíi kájí phone, kájá bag. Wọ́n tiẹ̀ ṣe débi pé wọ́n ti lọ kan ìṣó mọ́ pipe, ọ̀ tún kọ́ mọ́ igi, wọ́n dẹ̀ wá penetrate ojú window àwọn èèyàn, wọ́n ń fi akọ́rọ̀ yẹn, wọ́n fi ń kọ́ charger pẹ̀lú fóònù táwọn èèyàn bá ti sùn. Gbà tán sọ sí mi lọ́wọ́, mo ní now, ikú tó pojú gbà yẹn ni òwe ló ń pa kẹ́rẹ́kẹ́rẹ́. Wọ́n á ṣe kí ni? Wọ́n á fẹ́ wọ, wọ́n á fẹ́ cross ọ̀dọ̀ tiwa náà.
Bẹ́ẹ̀ni, wọ́n á sọ di oyè tuntun tara owó.
God bless you, sir.
Wọ́n bọ̀ wá kárẹ̀ ẹ̀dẹ́.
God bless you. Mo wá fẹ́ ká ṣe kinní kan, ká jẹ oyè. Gbogbo apáta ló fa tìpàdé yìí, ká jẹ oyè tí Yorùbá ń pè ní ojúlalá kan fi ń ṣọ́rí, gẹ́gẹ́ bí orúkọ wa as vigilante. We have to be very vigilant. Láìsí yẹn, wọ́n á gbé ọmọ ẹlòmíì lọ, mi dẹ̀ ní dá sí.
Kí ló dé? Àní gbogbo ajínigbé o.
Ó ní reason. Tí n bá ń ṣọ́bì kan, zone kan nínú community mi tó yẹ pé, for example, ká ní zone tí wọ́n ní ni mo wà tí mo ń ṣọ́, ṣé àwọn pé ojú mi ò lè ká zone tọ̀dọ̀ tí ó dẹ̀ lè jẹ́ tàmí náà máa fẹ́ wá jẹ́yìn gbé. No, ẹ̀ gbọ́dọ̀ bára wa sòdodo.
Olórí yìí sọ̀rọ̀ tí ó máa já wọn èèyàn láyà. Ewu gangan lẹ̀ ń ṣe báyìí, òun ṣe mí, òun gbà mí, èèyàn ṣe dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe.
Ok, sorry. So kápá má máa jíra wa gbé kó ok, kó má di wàhálà pé jàmbá máa ṣe wá láṣẹ ní ká wá síbi ká mọ bó ṣe máa ṣe. Ọlọ́run á fún wa ṣe. I rest my word.
Ó dáa, ẹ ṣé o, bàbá.
Kò tọ́pẹ́, please.
A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín.
In fact, Ọlọ́run á máa ṣagbára yín dọ̀tun. Ṣebí ní community tá wà yìí, we really appreciate you. Ẹ̀yin vigilante yìí, ah, I appreciate yín gan o.
Ó better.
I appreciate effort yín.
Ó better gan.
Ṣùgbọ́n ṣé wá rí, torí ọ̀rọ̀ yìí ti ń di lemọ́ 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 ní àwa ESCO Landlord Association la ṣe ní ká wá bá yín ṣe meeting.
Bẹ́ẹ̀ni, torí ẹ̀ la ṣe wá.
Wọ́n ní àtòkèrè báyìí lolójú jíjìn ló ti ń mẹ́kún ẹ̀sùn. Kí àlàbọ̀rùn kó tó di ẹ̀wù mọ́ wa lọ́wọ́ la ṣe ní kí a tètè falẹ̀ mọ́. Ẹ jẹ́ ká falẹ̀ mọ́ kinní yìí o. A ní rógun ajínigbé o. Olè ara, olè ẹ̀mí ò ní jà wá o.
Àmín o, àmín o.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ́ gbà àti owó táwa ń san fún yín láti máa ṣọ́ ẹ̀mí tiwa, ẹ bá wa falẹ̀ mọ́.
Àmàlírí yín, àmẹ́rù yín ń bà mí.
Ìbájọ́ ń ṣe náà ni.
Àjọ ń ṣe náà ni àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tẹ́ ẹ máa ń sọ kì í jẹ́ kéèyàn fẹ́ nígbàgbọ́ nínú yín. Bí yóò bá jẹ́ òsákálá, kó jọ́ sákálá, bí yóò sì jó sokolo, kó jó sokolo. Ẹ jẹ́ gba ẹ jẹ́.
Ẹni tó wẹjú lẹ̀rù ń bà, ẹni tó wẹjú lẹ̀rù ń bà.
Ẹjọ́ máa tó bí wákàtí 4 tẹ́ bá ti mú kínní tẹ́ ẹ máa mú náà ra nǹkan tó máa wá mí tẹ̀lé yóò ti ṣiṣẹ́ tán lára yín sọ̀rọ̀ jáyà.
Okay, no problem.
Ẹ pẹ̀ fún alágbára Ọlọ́run.
Àmín.
Àmọ́ rírì yín o, tí kì í bá ṣe pé ó jẹ́ irú yín, ẹ tí ì bá ti ṣẹlẹ̀ ládùúgbò yìí kì í ṣe kékeré.
Púpọ̀ nu wọn á ti kú. No, èmi ni mò ń protect. Mo mọ tí mò ń fi ara tí mò ń fojú rí lóhùn.
Ṣebí ẹ di kókó tí mo bá yín sọ yẹn mú.
Ṣebí ṣé owó yín lẹ̀?
Ẹ ẹ ẹ ẹ oh no, má lọ bí owó o, má lọ bí owó o, má lọ bí owó o. Kò sẹ́ni tó lè sùn tó ọkọ rẹ o, ó sùn jẹ fún lọ o, má lọ bí owó o. Ẹ jọ ní tiẹ̀ ní kìnìún kan ṣẹlẹ̀ tọkọ rẹ ó jáde, ìgbálẹ̀ ló mú jáde, ìgbálẹ̀ mi túrúmù ṣé yẹn mọ́lẹ̀ ni. Ẹ pẹ́ fún wa lágbára Ọlọ́run, ẹ pẹ́ fún wa lágbára Ọlọ́run.
Fẹ́ni tó bá mọ iyì mi, sọ ẹ lọ.
Àmọ́ yìí yín, àmọ́ yìí yín, èmi yín gan á ní gbólóhùn bàbá kò ń bí, bàbá kò ń bí ká lè nígbàgbọ́ nínú yín, á nígbàgbọ́ nínú yín náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ o.
Now ẹ má ti lọ. Lastly, Yalanko, ẹ̀yin ni mo fẹ́ bá ní gbólóhùn sínsìn. ESCO Landlord Association ní obìnrin dẹ̀ lẹ́yìn. Next meeting, mo fẹ́ rí àwọn landlord kan tó jọkùnrin.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ má bínú wọn, tí wàá kì í ṣe pé ọkọ tí ń ti kú, ẹ ò lè jẹ́ landlord. Ṣùgbọ́n no, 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 ẹ má worry abìnrin, ẹ má bínú, ẹ má bínú. Èmi máa ń sọ fact ní straight away.
Tí àbúrò ọkọ rẹ̀ sì ti sùn ló kó wọn jọ ń gbé ní.
Sorry. Now, Mama Lanko, ẹ try kẹ kọ lẹ́tà sí gbogbo àwọn ọkùnrin tó jẹ́ landlord. A fẹ́ jọ ríra wa ní meeting ní next time ká lè para sọ gbólóhùn. Mo máa gbófin jáde. Ó láyé lè kó jẹ́ 8 o'clock máa ní kẹ́bọ̀dì máa wọ̀.
Ṣé ká má lọ bí iṣẹ́ mọ́ ni? Ẹ wọ̀ ẹ́ kèmí sọ kíní kan fún yín o. Bí ọkọ mi ṣe kọ́lé ní community lèmi náà kọ́ o. Òfin tẹ̀ sọ yẹn kò lè múlẹ̀ rárá. Bó bá ṣe wùyàn lèèyàn ṣe máa lé ẹ̀.
Àbí àti pé ńgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ ilé ọkọ ẹni, ṣé kò ń ṣe lémi náà ni?
Gbogbo obìnrin tó bá mọ̀ yìí pé òun fi ilé ọkọ òun lẹ̀ tí tó ń dọ́dá gbélé ara rẹ̀ tó kọ́kọ́ lẹ̀ tilétilé, kó mọ́kùnrin náà tí wọ́n bá jọ ń sun bẹ̀ náà wá. Ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Ẹni fi ilé ọkọ rẹ̀ lẹ̀ tó máa máa lọ kó lọ ní ara rẹ̀ kó kọ́lé, ṣebí yóò rà bá ní rọ́ọ̀nù àbí ẹ máa rò bí dídì ní làwọn ọkùnrin kò ní lè tó wà.
Ìyẹn gan ràn.
Ọlọ́run ṣe fọ́kọ àtìyàwó ni kò.
Hello, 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 hello.
Kò sí tó burú níbẹ̀.
Meeting
Bẹ́ẹ̀ bá ti kan rẹ́ǹtì tẹ́ ń gbé kan, kí ló burú mẹ́.
Please, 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 mo ti sá láti máa kọ anything. I can stand as your CSO.
Forever.
No, no, for life. So ẹ jọ̀ọ́, torí ọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ sọ fún àwọn landlord tó kù.
Èèyàn bímọ 22 ẹ̀ ní òkọ́lé.
No, no, ẹ sọ fún àwọn landlord tó kù. Mo fẹ́ rẹ́.
Ọbọ̀jọ́ iwájú bí gbogbo ọmọ ìbá jáde wọn ní kọ́lé 22.
Ọlọ́run á dá gbogbo wa sí.
Bàbá, ẹ máa lọ.
Ọlọ́run á dá wa sí. Ẹ ṣé.
A ní ìpàdé ayọ̀ o, bó bá jẹ́ bá kan
Ọkọ wọn kọ́lé, àwọn náà kọ́lé. Wọ́n máa wọ ọmọ kéékèèké kan tí ó máa sùn jáde àwọn nínú ilé. Wọ́n fọ kọ́lẹ̀ nígbà ọkùnrin mi lè ọkùnrin náà yóò pònú. Bọ́wọ́ rẹ bá ti dẹ sówó tí o ti fẹ́ bí méjì mẹ́ta. Wọ́n ti gbà pé òwe rẹ yóò fi ilẹ̀ ìjọ kan. Ó máa da ẹjẹ́ inú bí mi sórí ọ̀rọ̀ obìnrin tó fẹ́ láyà bíi ejò mọ́nàmọ́ná, inú bí mi sọ̀rọ̀ tó sọ ni.
Ẹ má bínú, ẹ filẹ̀.
Ayáyáyáyáyá.
Ẹ filẹ̀, ẹ filẹ̀. Ohun tí mo ṣe.
Adé mọ̀ náwó rẹ o.
Ẹ má bínú torí ẹ Ẹ jọ sá, torí ẹ mo ṣe sọ tí mo sọ tí ẹ fẹ́ máa takò mi.
Ẹ mọ̀ náwó rẹ.
I know women for rubbish.
Ah, no, gbogbo wọn kọ́ o, gbogbo wọn kọ́. Some women sọ wí ara wọn lóbìnrin tó ṣẹ̀kẹ́ bí pàdé kókó wọn ara wọn ni múra kankan pé.
Ẹ ohun tó ṣẹlẹ̀ rí, òfin 8 o'clock yẹn mo ẹ tó òfin 8 o'clock yẹn, ẹ jẹ́ ó múlẹ̀ o.
Kò dáa.
Ṣé kọ́ máa wọlé ní èyí?
Àwọn obìnrin tó ní bí apá ló ń kọ́.
Àwọn tó bá ń lọ bí iṣẹ́, Tó máa late dé kán sùn lọ́hùn.
Ẹ má tún òfin burúkú tó lè kó bá àwọn èèyàn. Obìnrin tó ní bí apá lọ alẹ́ lọ́jọ́ àárò yìí ń ta àwọn ọmọ wa náà tí wọ́n sì tí ì ríṣẹ́ káàkiri, aṣọ lọ strike, àwọn ò strike.
Ìyá ilé ọ̀kan ọ̀kan, ìyá ilé ọ̀kan ọ̀kan, ìyá ilé ọ̀kan ọ̀kan.
MSP on the mix, baby.
Ẹ̀sìn rọra ṣe ìyá ilé ọ̀kan ọ̀kan.
Ẹ ga o. Ah! Owó nínú yàrá. Wọ́n tún ní ká bọ́ sí pálọ̀ ká tún wá gbatẹ́gùn. Ah! Àwọn NEPA yìí ṣá. Àwọn oníná mọ̀nàmọ́ná yìí ṣá, wọn lè má ṣe mọ̀nàmọ́ná. Ah! Ó dá àwọn náà wá ṣá o. Ooo, orí pọ̀ o. Ah! Orí pọ̀. Ah! Ó pọ̀ pọ̀. Jẹ́ lọ gbatẹ́gùn tà. Ah! Ee! Orí pọ̀ o. Orí pọ̀.
Ojú bá ti rí ṣe kó yẹ kẹ́nu kó dákẹ́, ìyẹn kì í ṣe ti ya ilé ọ̀kan. Wọ́tọ̀wọ́tọ̀ débi mọ̀ ní fáwọn kan. Wọ́tọ̀wọ́tọ̀ máa kó yàjẹ́ ẹlòmíì.
Ẹ̀yin ọ̀tọ̀ Kúlú. Kúlù máa fi ọ̀rọ̀ kan tó mi létí. Ó ní wọ́n ti jí Núsì gbé. Ó dẹ̀ ní wọ́n ń béèrè owó rọ̀gùrọ̀gù. Wọ́n ní táwọn ò bá rí owó yẹn, àwọn máa pa ní ₦20 million. Kúlù, gẹ́gẹ́ bí àlàyé tó ṣe fún mi, mo mọ̀ wípé wọ́n jẹ́ kó máa yé wa wípé àti kékeré ìlú yìí ni o, àgbà ìlú yìí ni o, ọmọdé ìlú yìí ni o, kódà gan èmi gan tí mo jẹ́ baálẹ̀ gan, mi ò save pé gbogbo ọlọ́mọ jí gbé. Ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí o, ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí o, ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí o.
Ó parí.
Exactly. Baálẹ̀, ẹ má yẹ ká try láti gba ọ̀rọ̀ yìí jù. Ẹ já falẹ̀ mọ́ àti wá owó láti gbanú sílẹ̀. Bọ́rọ̀ ṣe jẹ́ gan ni mo ti ṣàlàyé fún yẹn. Wọ́n lè panú sí anytime from now.
Kúlù.
Yep.
Sóòkàn ń bẹ lọ́ọ̀rẹ́ tó ọ̀fẹ́ náà ni. Bó bá tiẹ̀ wá ń bẹ lọ́ọ̀rẹ́ tí ń gùn ọ́, tí ń gùn ọ́ báyìí, ṣé orí Núsì lọ́wọ́ àmọ́ náà sí? Núsì, Núsì.
Ṣé Núsì ò kì í ṣèyàn?
Tí ò bá jẹ́ pé ẹ mọ̀ wò mí bí ọ̀dájú ni, ńṣe bá ní ẹ jẹ́ wọn mọ̀ gbé Núsì lọ tẹfẹ́tẹfẹ́.
Olótù.
Kí ni Núsì ò wúlò fún kankan? Kí ni ìmọ̀ sórin wájú báyìí, ìmọ̀ so pọ̀ mọ́ ti pàkọ́ ni bí ṣe ń da lérú ní dọ̀dẹ̀rú, ẹ jẹ́ ọmọ òru Núsì lọ.
Ẹ bó ṣe yé wọn ni mo ní dìrí ṣe é dirí nù, wọn máa so tiwájú pọ̀ mọ́ ti pàkọ́ náà ni, àwọn sì so ti pàkọ́ máa rin ìran onídìrí ní ṣe bẹ́ẹ̀. Àwa la mọ yinú sí.
Ká má fọ̀rọ̀ gùn, òun ni bàbá pupa ti sọ fún yẹn. Núsì wúlò ju olóyè ìmí lọ nílùú yìí.
Kí ni ìwúlò Núsì? Bẹ́ẹ̀ ni.
Olótù, òtítọ́.
Ọmọ burúkú Núsì tẹ̀dẹ̀ ń wò yẹn, ó lọ́jọ́ retí ẹ̀ lọ́tọ̀. Ẹ̀já falẹ̀mọ́ ká wá owó láti lọ gbà lọ́dọ̀ àwọn ajínigbé. Bíi bẹ́ẹ̀ kọ́, nǹkan á bàjẹ́. Àwa mọ ìwúlò ọmọ tẹ̀ ń wò yẹn o, àmọ́ wúlò ẹ o, Núsì wúlò fáwọn fìjìláńtẹ́ gan o.
Àjọ wánú sí ni àjọ dáwó ni o, torí bó tiẹ̀ ṣe sọ pé ó yé mi, ó yé àwọn náà, ó sì níbi àjọ dì sí. Ọlọ́gbọ́n ló sì wúlò jù yín lọ. Ẹ kàn wá ń bẹ̀ temporary bí igi mú adìẹ ni. Sábà kí igi mú adìẹ ò sẹ́ pín, ẹ̀fọn alẹ́ tán adìẹ o, ẹ̀fọn alẹ́ sí adìẹ o, ẹ̀fọn alórí adìẹ o. Ìjẹ́ béèrè lọ́wọ́ èèyàn rí tó jẹ́ ẹ̀dẹ́gbẹ̀ẹ́ fún mi igi mú adìẹ?
Ẹ̀kẹ́ wà bẹ̀ temporary.
Sáwa la wà temporary.
Temporary lẹ wà yìí. Ẹ̀kẹ́ wà bẹ̀ temporary ni. Ẹ wà bẹ̀ temporary ni. Àwọn tá a mọ value Nusi ni. Ah, irú Nusi ò gbọdọ̀ kú. Gbogbo èèyàn bá kú nílùú yìí, ó lè kó ti sàkáání yín wá kò tó Nusi. Mi ò ní wọn ó kú, Ọlọ́run ní pẹ́ nìkan ọ̀kan nínú wa o. Kò tó ètò ìṣẹ́fà vigilante láàrin lọ́sàn-án lóru níbẹ̀rẹ̀ àti ìparí àwa la mọ̀ o.
Tó ṣe ni pé ó yẹ kí àwa ẹni tó sọnù báyìí, wọ́n jí gbé ni o. Owó lọ́nà ní 20 million.
20 million ni wọ́n pè ó, 20 million ni wọ́n pè. Ọkọ ìlú àtagídí àtòògùn àtagbára. Àbálẹ̀ ìṣègbè máa bẹ nìkan nílùú yìí, ẹ̀yin lẹ́kọ̀ọ́ gbé ń bí owó, àwa náà ready láti support yín. Kára ó lè.
Ẹ ṣe o, kára ó lè.
Ẹ̀yin ní security ìlú.
Security làwọn lè ṣe, kò sí
Báwa bá ti di ọ̀rọ̀ olówó dé.
Tó kọ̀rọ̀ nù sí kò dúkò ká wọn lára.
Bẹ́ẹ̀ ni, bó ṣe ṣe ò bá gbè.
Bí òun ṣe légbò ẹ̀.
Káró lè.
Káró lè bàbá o.
Baálẹ̀, ogun ti débodè o. Gbogbo cable tí ń bẹ nínú transformer mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹ community wa yìí làwọn olè ti jí kátán o. Bẹ́ẹ̀ ni, tó túmọ̀ sí pé tá a bá ṣọ́ra ká tó rí náà ló ń lu wa yìí yóò pẹ́ o, wọ́n lè tọ́dún 2, 3, 4 o.
Ẹ olótù, ṣé ẹdùn náà kí wàá ní àwọn vigilante ń ṣe?
Àwọn fìjì kíni?
Iṣẹ́ wọn nìyẹn náà.
Wọn ò ṣe nǹkan kan, fìjìláńtẹ́ bíi bó wọn ò rí nǹkan kan ṣe balẹ̀. Kódà ṣe fẹ́ gbọ́, ṣe rí gbogbo ṣọ́ọ̀bù tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ojú rin lọ́dọ̀ ìyá Rasaki ń gbogbo rẹ̀ náà ti fọ́ tán. Ẹ bẹ́ẹ̀ bá yá káramọ́rọ̀ ìbálẹ̀.
Ara nǹkan tí mò ń sọ rèé o, ṣé iná rí báyìí sìn gbàtà à ń sọ̀rọ̀ Nusi lọ́jọ́ sí pé Nusi á ti ta wọn lólobó ká ṣe ah oh God, ṣe rí ẹ̀yin gangan lẹ́ ń fa ọ̀pọ̀lọpọ̀ nǹkan sẹ́yìn gan, ó yẹ kó accuse yín ni.
Balẹ̀ bíi bó ṣé Nusi ni à ń sọ̀rọ̀ fìjìláńtẹ́, ń sọ̀rọ̀ Nusi.
Iṣẹ́ tí Nusi ń ṣe nínú ìlú yìí kì í ṣe iṣẹ́ kékeré. Nusi á ti ta àwọn vigilante, á ti ta wọn lólobó, torí kò sọ̀rọ̀ tó ń lọ ń lù yìí tí Nusi ò tí tó ní mú ròyìn ìròyìn ayọ̀ wá bá wa.
Ẹ̀sìn àparọ́ balẹ̀ ó tọ́lẹ̀ wíwọ̀n o, bó bá jẹ́ pé Nusi ń bẹ́ ń lù ú yóò ti ṣòfófó àti mọ àwọn títẹ tó ń bẹ́ ń di ọ̀rọ̀ yìí.
Ẹ fi gbogbo gbà ẹ ń takò wọn, ẹ ń takò Nusi, ẹ ń takò àwọn vigilante.
Bó ṣe máa ń ṣòfófó òun ni wọn ò fẹ́, kì í ṣe pé mò ń takò Nusi.
Òfófó ẹ̀ wá wúlò àbí kò wúlò báyìí?
Kí ni àwọn àṣìṣe báyìí?
Ládélé, ṣé wò rí pé tá a bá ń bú ajá torí ariwo gbígbó, ká má gbàgbé pé ariwo gbígbó a máa ta onílé jí tọ́lọ́ṣà bá dé. À ń búnú sí i, ó ń ṣèké sọ ló Mákindé ni, ó ń kéke o, ó ń kojú bọ̀ nǹkan tí ò yẹ kó kojú bọ̀ o. Ṣé wò ó ṣàkíyèsí wípé láti ìgbà tájínigbé ti gbénú sí i, oríṣiríṣi la máa ń gbọ́ pé ń ṣẹlẹ̀? Wọ́n kó lélẹ̀ ní, wọ́n fọ́ ṣọ́ọ̀bù lọ́la, òun la máa ń gbọ́. Ṣé wò wá rí pé èké àdúgbò ó láǹfààní tó ń ṣe?
In fact, ó kọjá àǹfààní, ó wúlò púpọ̀ ni. Ṣe rí n tó ṣẹlẹ̀ ní ẹ̀ tó fi jẹ́ pé kíyàwó mi lè láyà láti gbé àlè wálé níṣẹ́ tí ò sí nísìnyí.
Irọ́ ni.
Ah, ìrọ́kẹ̀, ìyàwó mi ò ní jẹ́ ṣe irú ẹ̀ láyé ká ní ìṣe jíjẹ́ tó jí nísìgbè. Ó mọ̀ pé tí mi ò ní di sí ojú mi á sì tó ó gbọ́dọ̀ sí àjẹ́ kí n gbọ́, àjẹ́ kí n mọ bó ṣe ń lọ. Ẹ wá wò ó, eléyìí tí nísì ṣe yìí náà, èmi ò rí bí èké kétí ẹni ó má di ní kò ní dáa fáwọn tó jí nísìgbè o.
Àwọ̀ ṣó tiẹ̀ rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mò ń lọ dá 2,000 yìí sínú owó tí wọ́n sọ pé wọ́n fẹ́ fi gbà á lẹ̀ ni.
Wọ́n ti ń dáwó.
Bẹ́ẹ̀ ni.
Ta ni wọ́n ń dáwó fún?
Baálẹ̀ ni, ọ̀dọ̀ baálẹ̀ là ń dá sí.
Àwọn dídán dandan kémi náà wọ́wọ́ dá, ṣùgbọ́n mo lè má ní tó ₦2,000 o, ṣùgbọ́n màá gbìyànjú pé mo fi ọ̀kan ránṣẹ́ síbẹ̀.
Wo iye tó bá ní ni kò mú.
In fact, mo miss Lucy gan.
Ẹ dákẹ́ jàre. Èwo ní gbogbo akípákí lẹ́kọ̀ọ́ ń sọ̀rọ̀, ẹ̀kọ́ lọ, ẹ̀kọ́ ń bọ̀, ẹ̀kọ́ ń paraborate. Kò ṣeré Moscow, ó dàgbà pé láwa ń ṣe ń bí. Ó dà, ẹ má wọrí sí tí olùkúrà tẹ ẹ bá rókò ẹ lọ́jọ́ Sunday tá a máa fi ránṣẹ́ ọ̀ mo dẹ̀ ti ń bá kéṣà.
Wọn ò fẹ́ cooperate. Jẹ́ kí n bá wọn ní gbólóhùn. Alpha, ṣe ti print obituary woman yìí? O ẹ ti print ẹ, màá advice ní kẹ́ lọ print ẹ nísinsìnyí. Ah, ká ní kí n ṣe pọ̀ ká máa fò ní, màá ní káàbúrò mi bá yín print ẹ.
But ṣé mo kàn tẹ́ máa ṣe? Ẹ lọ bá àlàyé tó kó sáré báyìí ṣe plate. Kẹ́ tètè ṣòbí túwẹ̀rì yẹn nísìn nísìn because mo ti ready láti bẹ́ orí ẹ̀ sọnù.
Báwo ni ẹ sọ bá ẹ ọ̀rọ̀ gbẹ̀yìn.
Ó dà, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Sọ̀rọ̀.
Yé bàbá Kùlù, bàbá Kùlù, à bàbá Kùlù, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ bá mi lọ sọ́dọ̀ bàbá ọdún. Ọ̀rọ̀ yìí pàrọ̀ kó kàní tún sínú. Ìjọba bàbá ọdún. Ìyẹ̀rẹ̀ ọmọ ẹ bọ́ sójú ọ̀rọ̀ yẹn jọ torí ọlá ẹ máa ẹ̀kọ́ pa mí, ẹ bá wo owó jáde o.
Bẹ́ẹ̀
Ẹ wọ́n lẹ́kùn lè gan.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀.
Ẹ bá wo owó yẹn bàbá ẹ jọ. Kùlù, ẹ jọ̀ọ́.
Wọ́n kẹ́nu lọ wọ́n.
Ìyá ẹ̀ ó dà pé ìwọ ò níran bí tó ti wá àbí? Sọ bó ti lo one week bíbá oúnjẹ turkey, omu Pepsi àbí ṣèbí ṣàhámà ló rà fún lánàá àbí? Má worry.
Ṣẹ́rí bó ṣe ń ṣe bó ṣe ń rí ní ọ̀pá ìyá ìdáná.
Àti bí kẹ́mi tẹ̀ gún pa ló ṣe ń ṣe.
Mi ò ráyè o, mi ò ráyè o. Ẹ wá tẹ́ ẹ kọ́kọ́ lọ. Ṣé ọ̀bẹ time na money now? Ṣé òun bó ṣe lọ? Time na money now.
Ẹ dúró bẹ́ẹ̀ gbogbo yín. Bí iná bá rómi àgbàgbélé tó fẹ́ jó. Àìfọmọ́ rẹ̀ bọ̀rẹ̀. Tára bá sán. Kurukuru abojú ọjọ́. Tẹ bá mi fẹ́ bẹ́ẹ̀, orí á kò lọ́rùn yín.
Àjọba wáyé lẹ̀. Bí iná bá rún bí agbàgbé ariwo tó fẹ́ pa. Ẹ bá jẹ ṣe mẹ́tàrí kan fi àti àgbélé pọ̀tá bí oṣù bá lé oníbodè àpàdà ibùkún yẹn kọ́ lórí. Ẹ jọ̀wọ́ lẹ̀. Alẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
Mania, jókòó. Ẹ̀wọ̀ ẹ̀ka ṣanlẹ̀ o, iṣẹ́ ti já o.
Nọ́ọ̀sì!
Kúlù kúlù.
Nọ́ọ̀sì! Nọ́ọ̀sì! Farabalẹ̀. Ikú kan ní ẹ pa, àrùn kan ní ẹ dè. Ndẹ́lẹ̀! Tẹ bá fi kẹ́, máa fi fọ́ fọ́ gbogbo orí yín dànù. Orí yóò dá. Ó yẹ gbà ẹ tù. Ó yẹ ẹ sọ̀rọ̀ ayé lẹ́sọ̀. Ó yẹ sọ̀rọ̀ ayé lẹ́sọ̀. Ẹ sọ̀rọ̀ ayé mú.
Ẹ sọ̀rọ̀ ayé mú.
Ẹ tó lọ́wọ́ wọ̀. Ó yá.
Eléyìí ti ń dàgbò tí bẹ́ẹ̀ bá ti fọ́ fọ́.
Bàbá ẹ bọ́ sẹ́yìn lọ. Ẹ máa bí ẹ. Ó yẹ ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Àmọ́ ò ṣàgbàfọ̀. Rántí mi kò ṣàgbàfọ̀ ooo. Ń aṣọ wálé o. Bóyá ẹrọjú olè yẹ kó mú ẹkọ mú ẹkọ mú ẹkọ mú ẹkọ mú ẹkọ mú. Ẹrọjú olè yẹ kó ẹkọ mú. Ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí dánwò wá wò ó. Òbí ẹ̀ máa kíyèsí.